Jẹ́ kí á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apẹ́kù dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ ti ń gbọ́ wa. Iléeṣẹ́ yín náà ni iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Lórí ọ̀rọ̀ kan tó jáde, tàbí kí n sọ pé lórí ọ̀rọ̀ kan tá à ń gbé yẹ̀wò bọ̀ látànà, àtúnṣe kan bẹ lórí ẹ̀, òun ní nǹkan tá a ní ká wá ṣe. Lóòótọ́ ni pé ìṣẹ̀lẹ̀ òun ṣẹlẹ̀, àṣírí irú ikú tí Mohbad kú ó jáde, ṣùgbọ́n misinformation kan wà láàrin kan tó jẹ́ pé a gbọ́dọ̀ tàn mọ́lẹ̀ sí. Òun náà ni lórí ọ̀rọ̀ àdúrà àti DJ Babjé. Kí lorúkọ ọmọkùnrin yẹn náà?
Dàmọ́lá.
Dàmọ́lá. A fẹ́ yànnàná àwọn ìyàtọ̀ àwọn nǹkan kan láàrin àwọn méjèèjì. Ó dẹ̀ ṣe kókó, ó ṣe pàtàkì gan. Afẹ́kẹ́ ẹjọ́ ẹ bá wa fi òye, ẹ bá wa fi kálọ lórí ètò yẹn. Dàmọ́lá àtàdúrà, Dàmọ́lá ni àdúrà ni, Dàmọ́lá ni àdúrà ni. Ọ̀rọ̀ méjèèjì ló gba àlàyé ní kíkún.
Ní kíkún.
Tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, mo mọ̀ pé ojú sùnùkùn, ẹ̀yin náà mọ̀ pé òun la fi máa ń wọ̀rọ̀ tó bá jọ́rọ̀ sùnùkùn náà. DJ bá fi jẹ́ kí àwọn ará lé lẹ́yìn ìgbà yẹn ká gbéra tán, ká tẹ̀wájú lórí ètò.
Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká kọ́kọ́ máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé Olúwo ṣé o. Àwa la dágbére lọ́jọ́ kìíní àná, àwa náà la tún padà dé. Ẹ̀yin la dágbére fún, ẹ̀yin náà la tún wá ń kí pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa. Ẹ̀yìn à ń fi àsìkò yìí a fi ń kíra wa kú ọdún o. Ẹ a kú múra sílẹ̀ ọdún.
A kú ìyèdún, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀.
Àti ìdèbí ìyèdún.
Ok, ṣe ìdùn tó yàtọ̀ sí iye? Ok, ìyèdún tó yàtọ̀ sí akú ọdún.
Tá a bá ti ṣe a kú múra sílẹ̀ ọdún.
Ó yàtọ̀ sí ìyèdún.
A kú ọdún, a kú ìyèdún.
Èwo ni ìyèdún?
Ìyèdún yẹn ni wípé a ti ṣọdún tán, a kú iyè. Iyè yẹn ni pé a kú ìyèdún, a ti ṣe tán, a ti ṣe, ó ti kọjá.
Ọkàn mi Mo fẹ́ kẹ́ ẹ dẹ́rù bà àwọn fáǹsì wa.
Lọ́nà o? Ṣé pé bóyá kí n kàn sọ fún wọn pé bóyá mo kú?
Irọ́, ẹ̀yin kò yẹ òkùnkùn kàbí àfi yíyẹ.
Nígbà tẹ́ni ní dẹ́rù bà wọn mo
Ẹ̀rù tí mo fẹ́ kẹ́ ẹ dábàá wọn ni pé àwọn ọmọ kéékèèké, ṣé ẹ mọ̀ pé wọ́n bẹ̀rù bàbá kérésì?
Bẹ́ẹ̀ni.
Àwọn bẹ̀rù bàbá kérésì.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ gbé bàbá kérésì. Mo fẹ́ kẹ́ ẹ wọṣọ.
Kọ́lé wa fowó wò mí.
Mo fẹ́ kẹ́ ẹ wọṣọ bàbá kérésì.
Kọ́lé wa fowó wò mí.
Kẹ́ ẹ yẹn nìkan tí ẹ kọ́ ẹ wà máa ọjọ́ mọ́ àwọn fáǹsì wa pé mo fẹ́ kẹ́ ẹ mo fẹ́
Eégún bí eégún nìyẹn. Aláàjì, eégún ni ẹ ti tẹ̀lé.
Ṣé ti eégún nìyẹn?
Ẹ ti tẹ̀lé légún Ìbàdàn.
Ẹ táìmù tá a bá kiri ọ̀lẹ̀ jáde, tí eégún bá jáde, ṣe ìpín gbòjú olúwa rẹ̀ ọ̀fọ́.
Fọwọ́ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
á ṣàtẹ̀lé eégún. Eégún agírí gbígbígbígbí. Mo rántí ọjọ́ kan tí mo da wọ́n inú.
Ó wá kó bẹ́ẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣàkáǹtì.
Ẹgbà eléégún kan ni mo sá fún tán, eégún tán ń pè ní alápánsánpá. Bó ṣe ní iwájú ẹgbẹ́ èrò ẹgbẹ́ wíwì, mo á fẹ́ kẹ́ gbé bàbá kérésì àwọn fáǹsì wa.
Ṣé Fada Kérésì tẹ̀fẹ́ kí n gbé, ṣé ti Áfíríkà àbí ti?
Ẹ wo, tẹ́ ẹ bá ti níṣẹ́ jẹ́.
Àìrọ́, Aláàjì.
ilẹ̀ Ilẹ̀ mọ́ fẹ́ pọ̀ mí ní fún. Nígbà bá ní ẹgbẹ́ bí ajá, ẹ máa bí a pé ṣé ajá àgíríkì ní àbájá lókà. Bàbá ní ẹ̀kọ́ bí àkùkọ, ẹ máa ní ẹ ṣé àkùkọ ìbílẹ̀ ní àbí àwọn tàgíríkì.
Ooo,
Èmi sì mọ̀ pé tẹ́ ẹ bá ti ní kan sí lẹ́mọ̀ dárú ọgbọ́n tẹ̀ ń dáhùn. Ẹni ó ní kan sí kan ò ní ṣerú tẹ̀ ṣe.
Ooo.
Àmẹ́yìn nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run.
Aláàjì, ẹni sọ̀rọ̀ ẹ̀yìn bí àwọn fada bàbá kérésì abroad bó ṣe máa ń dún, ó yàtọ̀ sí bí tàwa ti Áfíríkà bá ṣe máa ń dún.
Áfíríkà. Èmi mọ̀.
Báwọn ti Ghana ṣe máa ń dún, ó yàtọ̀ sí bí ti Nàìjíríà ṣe máa ń dún.
Èmi mọ̀ pé ibi tẹ́ parí ọ̀rọ̀ sí ni pé.
Torí pé tó bá jẹ́ ti àwọn ìyá wa, àwọn ti bàbá wa tó wà ní outside, tẹ́ bá fẹ́ gbọ́ ohùn Fada Kérésì, àwọn original Fada Kérésì, tẹ́ bá fẹ́ gbọ́, tẹ́ bá fẹ́ kí n dún, dọ́là nìyẹn ń tiẹ̀.
Ṣe sọ fún yín.
Dọ́là nìyẹn ń tiẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé kí n dún bíi ti Ghana, ẹ ti mọ̀ pé cedis yẹn ó láti lo òkè bíi 100, láti 100 lọ sí 200.
Mo sá mọ̀ Mo sábà pé tẹ́ ẹ̀ bá ti ní sí ẹjẹ́
Bọ́ bá ti jẹ́ Nàìjíríà, Náírà nìyẹn.
náírà nìyẹn.
Náírà yẹn dẹ̀kẹ̀rẹ̀, Yorùbá ní akọ àpò Lèèyàn ń kọwó.
lèyẹn ń kọwó. Iye tí wọ́n bá mú wá ní ó dé.
Iye tó bá ti mú, tó bá mú wá ní.
A jẹ́ pé tí a bá nídìí bàbá kérésì, a ránṣẹ́ sí Róòmù.
Irọ́. Ẹ ránṣẹ́ sí Róòmù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Róòmù ló jókòó yìí.
Rome òun ló jókòó yìí. Ẹ rí mi ẹlẹ́rìí bàbá Kérésì.
Àti èrè ọ̀rọ̀ kérésì. Etí màá ṣe.
Ẹ jẹ́ Ó dáa, jẹ́ kí n kọ̀ fún yín tọ́wò, torí gbogbo nǹkan tí yín bí tọ́wò bí tọ́wò ni.
Ọyẹ jẹ́ àwò.
Ẹ ìtọ́wò bàbá Kérésì tó bá wá láti Rome, ẹ mọ ntẹ́ máa gbọ́, ntẹ́ máa gbọ́ ni ho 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 ho. Bọ̀ tó bá jẹ́ ìtò wá láti Ghana, ẹ máa gbọ́ mi pàjọ́, mi pàjọ́, mi pàjọ́.
Ṣé tó máa ń wí ni?
Ẹ bọ̀ tí Nàìjíríà lẹ́sìn máa gbọ́ móríyè tó fún ẹ mẹ̀yẹ o, má kí ó yẹn bàkó bá mú wá bìbà.
Etí màá ṣe ni pé ẹ jẹ́ n lọ ronú sí i. Ọkàn mi fẹ́ kí n lọ ronú sí i.
Ẹ lọ ronú sí dáadáa.
Tí n bá wá ronú sí i, Ẹ̀yìn tá a bá nídìí sáfíìsì yín, á padà pè yín.
Ẹ lọ ronú sí dáadáa. Aláàjì. Ẹ kọ́ tètè wá pè mí torí mo ti ń gba booking bàbá Kérésì báyìí.
Bóyá kẹ́ ẹ gba búùkì, ẹ máa lọ.
Kọ́ tètè pé kó wá lè jẹ́ pé iṣẹ́ ti máa pọ̀ ńlẹ̀.
Ẹ à nídìí yín, ẹ tún fẹ́ mọ fìyẹn tẹ́tì wa.
Àlùbí ìtẹ́tì yín, mò ń sọ ní, mò ń sọ ní.
Ẹ̀yin aráalé, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ ń kí wọn lọ lẹ́ẹ̀kan. Ẹ̀ fẹ́ kí
Bẹ́ẹ̀ ni o, a kú ọdún, a kú ìmúrasílẹ̀ ọdún.
Àfìgbà tẹ pàpà tó yọ ìyèdún yẹn kúrò.
Ìyèdún yẹn mo ní láti yọ kúrò àti ìṣe ìyèdún kò ń bẹ̀.
Ó ti yé mi. Ó ti yé mi.
Àti ìyá àti bọ̀ sí ìyèdún.
Ẹ máa fọkọ yín ránṣẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà lórí ìlà.
Bẹ́ẹ̀ ni. Aláàjì, mi ì tí rẹ̀ díẹ̀ o.
Ẹ díẹ̀ wò.
Mi ì tí ra àwọn ẹ̀dìyẹ o. Mo dẹ̀ ń retí ẹ̀dìyẹ, mo fẹ́ pa ẹ̀dìyẹ lọ́dún yìí.
Ẹ lọ pa.
Ẹ kò sọ wá, ṣé kí wọ́n bọ́ sọ́jà kí n jẹ́ ẹ̀dìyẹ gbé ni? Aláàjì, gbogbo ẹlẹ́dìyẹ ti palẹ̀ mọ́ ẹ̀dìyẹ. Aláàjì, mi ìrẹ́dìyẹ kankan nu ní ládùúgbò yín mọ́ o. Mi ìrẹ́dì àtẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a máa rí wọn tó máa rèdí kiri, a rí wọn mọ́ báyìí o.
Ṣé ẹ rí, tó bá di lọ́jọ́ Monday àbújọ Tuesday, mo fẹ́ sọ ìtàn bàbá ẹlẹ́dìẹ̀ fún yín.
Ṣé bàbá ẹlẹ́dìyẹ yìí, tá a bá tún wá gbọ́ ìtàn yẹn tán, tá a máa rí ẹ̀dìyẹ mú lọ lé, abakọ̀fẹ́ gbọ́ ìtàn lásán.
Bẹ́ẹ̀ni. Ẹ̀jẹ̀ dọjọ́ yẹn.
Ó dà.
Olúwa ní kí n sọ fún yín wípé kẹ́ ẹ jẹ́ kó dọjọ́ yẹn.
Ó dà, kò sí wàhálà.
Olúwo tó lọ́wọ́ bá sì ti bá ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tó ṣe kókó ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin fans wa, gbogbo ibikíbi tẹ́ bá wà, àní fìbànújẹ́ sọdún lágbẹ́rẹ́ Elédùmarè. Ayọ̀, ìfọ̀kànbalẹ̀ la máa fi sọdún. Gbogbo ń tá a máa fi sọdún, ìrọ̀rùn ló máa jẹ́ fún wa lágbẹ́rẹ́ Elédùmarè.
Àmín.
A tún ti dé sórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, current affairs, lágbára Elédùmarè. Ibikíbi tẹ́ bá wà, ẹ wá ẹ fìdílé nǹkan o, ẹ wá nǹkan fìdílé, ẹ má gbèdílé hot plate. Ẹ jọ, ẹ wo gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe. A ti mọ̀ pé weekend la wà. Ẹ a dẹ̀ ti sọ fún yín pé eléyìí ló ní pápápá ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní forúkọ ránṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ẹ ká lè kí yín, ká lè mọ̀ pé ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú lé o lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin yẹn wá jẹ́ pé
Forúkọ ránṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀. Ọjà pọ̀.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹja wá sáré gbọ́ kéde láti lè ṣe OEA, ká sọ nǹkan tó ń ṣe bẹ̀ fún yín, kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé pé nǹkan tó ń ṣe bẹ̀ náà ò yí padà. Òun náà ni pé gbogbo àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ téèyàn máa ń lò sí àwọn oríṣiríṣi àwọn àìsàn tàbí àrùn eléyìí tó bá ń yọni lẹ́nu, tá bá rí ẹnìkan tí nǹkan kan bá ń ṣe nínú àgọ́ ara ẹ̀ àbí tí nǹkan kan bá ń yọ lẹ́nu tó dàbí àrùn tàbí àìsàn, ẹ má gbàgbé láti lọ ra gbogbo àwọn nǹkan tó bá jẹ́ egbòogi tó ń jáde láti lè ṣe OEA. Ẹ rà á, kẹ́ ẹ gbẹlura, kẹ́ ẹ dẹ̀ rí pé àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, ẹ̀ẹ̀kan náà ló máa kúrò ńbẹ̀. Ẹ jágbọ́ polówó wọn, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó Ẹ̀yin olólùfẹ́ wa, ìlera gbogbo èèyàn òun ló jẹ́ wọ́n lógún iléeṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí á tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ṣe tòwé ẹ̀, ṣùgbọ́n ká tó lọ, ẹ já sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́yìn náà lè láǹfààní láti pè wọ́n. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850. Mo fi nọ́mbà yẹn lẹ́ nítorí àwọn èèyàn tó máa ń sọ pé ẹni tó ní iléeṣẹ́ gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀. +2, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Jíjẹ́ wàá jẹ́.
Bàbá.
Ọ̀rọ̀ tá a gbé wá, wọ́n ní kò jìnnà púpọ̀, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ sọ ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ìyàtọ̀ díẹ̀díẹ̀ òun náà làwọn nǹkan tí ó wà ń bẹ̀. Ìyàtọ̀ díẹ̀díẹ̀ làwọn nǹkan tó wà ń bẹ̀. Nǹkan kan bẹ tí mo rí pé àwọn èèyàn ò gbọ́ dáadáa nù polówó ẹ̀kan yẹn, ẹ jẹ́ n tó taari ẹ̀ padà.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó jẹ́ pé bóyá ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, nítorí íńtánẹ́ẹ̀tì tí kò wà stable lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan. Ṣe rí, immediately tẹ́ bá ti gbọ́ topic tá a gbé wá, èrò ọkàn yín lórí ẹ̀, ẹ tètè bá wa fi ránṣẹ́ sórí
voice note.
Orí voice note. Ẹ má dúró de time tá a ṣe máa ní kẹ́ ẹ fi ránṣẹ́, because ẹ lè má gbọ́ nǹkan tá à ń sọ mọ́. Tẹ́ bá ti gbọ́ topic tá a gbé wá báyìí, voice note yín lórí ẹ̀, kẹ́ ẹ tètè máa fi ránṣẹ́ so that a lè máa play ẹ̀ tẹ̀léra wọn. Ẹ̀yin ẹ má ṣe máa dúró de ọjọ́ tá a máa sọ bẹ́ẹ̀. Tẹ́ bá fi lè gbọ́ tá a ti mú topic yẹn wá, tẹ́ ti gbọ́ pé ókè o, nǹkan báyìí là ń gbé yẹ̀wò lórí ètò lénìí o, ẹ jẹ́ kí voice note yín, ẹ jẹ́ kó tẹ̀lé. Ọ̀rọ̀ ilé tá a fẹ́ sọ yìí, ó dá lórí ọ̀rọ̀ fídíò kan tí Mr. Yomi Fabiyi ni wọ́n fi ránṣẹ́ sí àwọn eléyìí tí wọ́n sọ pé àwọn ni onítọ̀hún fi fídíò yẹn ránṣẹ́ sí. Ṣùgbọ́n àwa rí i pé nínú information tó ń lọ káàkiri káàkiri, a rí i pé ọ̀rọ̀ fídíò yẹn ó sì wà ń bẹ̀, ọ̀rọ̀ fídíò yẹn kò yí padà. Ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ tó wà ń bẹ̀ ni pé àdúrà ni Mr. Yomi Fabiyi ni ó fi kíní yẹn ránṣẹ́ sáwọn. Ṣùgbọ́n later òun la wá gbọ́ wípé wọ́n ní Àdúrà ti ta fóònù rẹ̀ fún ẹ̀gbọ́n Wùmí kan tó ń jẹ́ Dàmọ́lá. DJ Babji.
Mò ń gbọ́ yín, bàbá.
Ọ̀rọ̀ yìí gba kí àfojúsùnùkùn wò dáadáa o.
Ojú sùnùkùn báyìí la fi ń wò ó.
Ní gbogbo àná, níta gbọ́ ni wípé Àdúrà ó chat Mr. Yomi Fabiyi.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó wá chat wọn, àwọn nǹkan tó sọ òun ni wípé òun fẹ́ fún wọn ní fídíò bí Wùmí ṣe ti ẹ̀gbọ́n òun ṣubú tó fi dípò forí lulẹ̀ ó fi kú. But later láṣẹ wa rí full details ọ̀rọ̀ yẹn pé wọ́n ní Àdúrà ti ta fóònù rẹ̀ fún Dàmọ́lá ẹ̀gbọ́n Wùmí tó ń bá wọn gbélé. Ṣùgbọ́n ìyàlẹ́nu kan ló ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yẹn. On the 12, ìyẹn 12/12/2024,
2024, bẹ́ẹ̀ ni.
Ọjọ́ yẹn ni ó pé 15 months Months tí Mohbad kú.
15 months.
Ọjọ́ yẹn ni wọ́n dẹ̀ arrest kan nínú àwọn èèyàn 15 tó wà nínú ilé Mohbad ńgbà yẹn. Ẹ rí i pé kinní yẹn ó súnmọ́ra wọn. 12/12/2024.
Fún wọn ní pressure ni.
Ọjọ́ yẹn ni Mohbad pé 15 months. Ọjọ́ yẹn náà wọ́n dẹ̀ arrest èèyàn kan nínú èèyàn 15 tó wà nílé Mohbad. Wọ́n wá ní Dàmọ́lá ló fi fóònù Àdúrà lu jìbìtì. Àdúrà ti ta fóònù yẹn, ó ti ta fún Dàmọ́lá, kò wá log out gbogbo àwọn
Details.
account tó wà lórí fóònù náà kúrò. But ó rí i pé bóyá Àdúrà ló fi fídíò ránṣẹ́ o, torí wọ́n ní Dàmọ́lá béèrè owó, wọ́n ló béèrè 3 million.
Bẹ́ẹ̀ ni.
Ah, hey.
Bẹ́ẹ̀ ni.
Ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu pé n tí Wùmí ṣe ò tí ì tán lẹ̀, òun náà tó fi fóònù yẹn tó lu jìbìtì, fóònù Àdúrà tó fi lu jìbìtì.
Bẹ́ẹ̀ ni.
Ó béèrè 3 million, ó wá ní òun dẹ́gbọ̀dọ̀ rí 500,000 kóun tó sùn lálẹ́ ọjọ́ yẹn, pé òun máa fún wọn ní fídíò díẹ̀, òun máa fún wọn ní full details tó bá yá. Later ṣá, ọ̀rọ̀ padà dé pé wọ́n ní wọ́n ti arrest Dàmọ́lá yẹn, ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá. Ibi táwa nọ́mbẹ̀ yẹn ni pé ó jàdúrà ló fi fídíò ránṣẹ́ ni o, ó jẹ́ Dàmọ́lá ni o. Kókó nǹkan tá a nídìí tó dẹ̀ mú inú wa dùn bẹ́ẹ̀ ni pé fídíò irú ikú tí Mohbad kú jáde.
Jáde.
Ẹ wá jẹ́ àfojú inú wò ó pẹ̀lú báwọn yẹn ṣe kọ́kọ́ sọ pé Àdúrà ni, kó tó di pé wọ́n tó sọ pé Àdúrà ti ta fóònù ẹ̀ fún Dàmọ́lá. Dàmọ́lá ló wá ń fi àkáǹtì Àdúrà chat àwọn èèyàn, especially láti fi béèrè owó lọ́wọ́ àwọn tó ń wá justice pé kí wọ́n jẹ́ kóun fún ọ ní information fídíò bí Wùmí ṣe ti Mohbad ṣubú tó fi forí gbálẹ̀ tó fi kú. Kí lẹ lè sọ láàrin Àdúrà ni, Dàmọ́lá ni, àti fídíò tí ẹ ti jáde gangan?
Aláàjì, ẹ jẹ́ ń pè yín bí alógun má fi ṣèkà wọn àṣẹ máa ń pè yín.
Alájà ọ̀gá àgbẹ̀ ọ̀rọ̀ kà méjì láì ní ìkànnì ẹ̀yìn tó mú yẹn.
Aláàjì Bẹ́síláì. Aláàjì Bẹ́síláì. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ẹ fọkọ ránṣẹ́, mo fẹ́ wá kí ẹ̀yin èèyàn láìpẹ́ yìí. Díje bàbá yẹn máa bọ̀rọ̀ yìí bọ̀.
À ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé a ti ń débẹ̀, ẹ̀kọ́ ti ń fojú múmu hàn.
Ẹ dẹ̀ máa fi voice note yín ránṣẹ́ lórí ọ̀rọ̀ tá a sọ yìí, ní tẹ́ ẹ gbọ́ nípa ọ̀rọ̀ tá à ń sọ yìí àti nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ fún wa, tẹ́ ẹ fẹ́ káwọn ayé ó gbọ́, ká lè bá yín play ẹ̀ jáde. Ẹ tètè máa fi ránṣẹ́ o.
Aláàjì,
Ẹ jẹ́ n lórí ọ̀fẹ́ kí n sáré kí àwọn tó kúkú ti wà ńlẹ̀.
ẹ sáré kí wọn.
Akí Mr. Seun Àjùmọ̀bí láti New York City ní Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò sà. Akí àǹtí Òrékè, akí ọ̀nà káàbọ̀ láti Amẹ́ríkà náà ní Erelu QH Radio.
Ẹ káàbọ̀ o. Erelu
Akí yín o. Ambassador láti South Africa, akí yín káàbọ̀ sórí ètò.
Ambassador, ẹ mà káàbọ̀, ó tójọ́ mẹ́ta bàbá.
Adẹ̀kí Mr. Alaba, akí wọn káàbọ̀ láti London.
Akínyìn o.
Akí Alhaja Animasha àwọn káàbọ̀, akí great grandma. Akí Mr.
Akínyìn o.
Ọpẹ́yẹmí láti Real Madrid.
Real Madrid ní o.
Ẹ báwo ẹ bá ṣe ń wọlé, a máa tó fi tó yín létí.
Ẹ káàbọ̀. Alhaji Bẹ́síláì.
Ah, ah, nǹkan mi fẹ́ wọ̀rọ̀ yín lónìí o.
Èrò mò ń pè yín gẹ́gẹ́ bí wọ́n ti máa ń pè yín náà ni.
Irú ìwà wa ní gíní.
Ah, ó dà. Ìtẹ̀síwájú Alhaji.
Ah, ah, again. Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Mr. Ramon láti Dublin, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ bàbá.
A dẹ̀ kí Mrs mọ́mí wa Mrs Oyèlẹ́yẹ Sherifat Bọ́láńlé láti Canada.
Kémi ṣe wàá fi kí n wá fi paríparí ẹ̀, kí n parí ẹ̀ pátápátá bẹ́ẹ̀ mi ṣe máa ń pè yín. Bàbá, kémi bẹ́ẹ̀ mi ṣe máa ń pè yín nìyẹn. Aláàjì, inú mi kàn ń dùn ni látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ṣẹ́rí, kí n kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí láti ibi tí gbọ́mi sí omi òtó tó ti ń bẹ̀rẹ̀ láti àárín àwọn tí wọ́n ń jà fún justice náà. Kí n kọ́kọ́ mú àárín yẹn. Wọ́n máa ń sọ kankan pé nínú àìdá náà láti máa rí nǹkan tó dáa.
Nínú àìdá
Bẹ́ẹ̀ ni.
láti máa rí nǹkan tó dáa.
Bẹ́ẹ̀ ni. Àwọn Yorùbá dẹ̀ tún máa ń sọ pé nínú ìkòkò dúdú báyìí lẹ́kọ́ funfun ló ti jáde. Òun lèmi gbé lọ sínú wípé nínú àìdá náà láti máa rí nǹkan tó dáa jáde, ní nǹkan tó dáa báyìí ṣe máa jáde. Kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni wípé gbogbo bí Yomi, Uncle Yomi àti Bukky Jesse bọ́ ṣe ń ṣe gbọ́nmi sí omi òtó láàrin ara wọn lórí justice for Mohbad yìí náà ni.
láàrin ara wọn Bẹ́ẹ̀ ni.
Ta ló mọ̀ bóyá Ọlọ́run gan lọ́wọ́ sí problem yẹn ló jẹ́ kó fà á fà á fà á fà á fà á, torí ó ti fa ìrẹ̀wẹ̀sì sáwọn èèyàn lọ́kàn.
Àwa gan ó ti ń rẹwà.
Because a ti believe pé n tá a fẹ́ gbọ́ kọ́ lélẹ̀, n tá a fẹ́ rí kọ́ lélẹ̀. Ẹ wá wo kí wá ló bí n tó wà nílẹ̀ yìí, kí ló bí jáde náà ni pé gbọ́nmi sí omi òtó tó jáde yìí. Òun ló bí evidence tá à ń rí nsìn. Kí dẹ̀ ni kí ni nǹkan tó fa wàhálà náà ni pé ẹ fún mi lẹ́fídẹ́ǹsì ọwọ́ yẹn, jẹ́ kí n rí bóyá òótọ́ lẹ̀ ń sọ. Èmi ò wá wà carried away pẹ̀lú evidence eléyìí tó jáde yìí. Èmi mọ̀ pé díẹ̀ lélẹ̀ nínú gbogbo ohun tó jáde
nínú nǹkan tá a tó ń retí.
Nínú tá à ń retí. Àmọ́ ṣẹ́rí torchlight báyìí tó bá tán, òun ló máa jẹ́ ká rí ọ̀nà. Eléyìí dàbí torchlight ni tó máa tan ìmọ́lẹ̀ sí tó wà ńlẹ̀.
tó máa tàn mọ́lẹ̀, Gẹ́gẹ́ bí orúkọ ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kí ni kí la gbé kí la jù lórí wípé ah, jẹ́ ń wo, jẹ́ ń ṣe gbá, jẹ́ ń ṣàwo. Nígbà tí first evidence máa jáde ń sìn, ṣé mo pé n táwa ń retí gangan kọ́ lélẹ́yìí, Alájì, tá bá jókòó tá bá rò dáadáa. Ẹ a ti rí CCTV, a ti ṣe gbá, a ti ṣàwo, gbogbo yẹn làwa ń retí pé ó ti ẹ̀yẹ ká ti rí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wá wo ibi tí Ọlọ́run wá ṣe kì tó wá ṣe CCTV la rí mọ́ báyìí sìn, kámẹ́rà gangan, fídíò fóònù kámẹ́rà la rí báyìí sìn. Kí ni content tó dẹ̀ wà nínú kámẹ́rà, nínú fídíò tá a rí náà ni wípé a rí wípé gẹ́gẹ́ bí n tó gbé jáde díẹ̀ tá a rí wò ń bẹ̀ náà ni wípé Wùnmí ti Mohbad, ó dẹ̀ forí gbá.
Àwọn yẹn tiẹ̀ ń sọ pé ọmọ igan tí ò bá yẹ pé kò mọ nǹkan tó ń ṣe, àsìkò tí Mohbad wá kú, ká pé bó ṣe ríre gan kò ju nǹkan tó lè jáde lọ.
Tó lè jáde lọ. Sẹ́rí ẹ Aláàjì, ẹ má bínú pé mi ì jẹ́ kẹ́ sọ̀rọ̀ yẹn délẹ̀. A ti sọ̀rọ̀ yìí lórí ìkànnì yìí láì mọye ìgbà wípé jáde kó wá sọ wípé self defence, dúró lórí kátà sọ pé kò fẹ́ purọ́, dúró lórí self defence.
Ṣe é rántí? Òun ló fẹ́ tì mí o.
Láàárín èmi àti yín, a mọ̀ pé onínú fùfù ni Mohbad. Torí tí ó bá ṣe onínú fùfù ni, kò sí ní tó lè dé, kò sí ní tó lè fà á, kò sí ní tó lè ṣẹlẹ̀ tó lè di wípé kó sọ fún Prime Boy pé kó bọ́lẹ̀ nu mọ́tò òun, pé kó má bá òun délé. Aláàjì, kò sí bí mo ṣe lè ṣẹ̀yìn kémi àti yín jọ jáde, àyà ní sọ̀rọ̀ síra wa nínú mọ́, àní bára wa sọ̀rọ̀ nínú mọ́tò ni títí tẹ máa fi já mílẹ̀ mi, tẹ fẹ́ já mílẹ̀ pé ṣé bíbá yìí ló fẹ́ dé àbí kájọ délé, káwọn èèyàn lè mọ̀ pé àtijọ́ délé o.
Torí tẹ́ni yìí ò bá wá rí mọ́tò mi ẹ bá já sí. Alẹ́ dẹ̀ ni.
Alẹ́ dẹ̀ ni ló wá di wípé má tẹ̀lé mi. So definitely ìyẹn kan ti jẹ́ ká mọ̀ wípé onínú fùfù ni Mohbad. Ẹ gbàgbé pé ẹ ó calm, is a gentle guy, is a this, is a that. Ẹ gbà kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́.
Kò sẹ́ni tí ò Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò ní
Tó bá wá dúró lórí wípé, tó bá dúró lórí wípé Ẹ ìyọ̀ ọ̀rọ̀ kan láfa o.
Kókó tó wà ń bẹ̀ pé ìjà ṣàṣẹlẹ̀.
Ìjà ṣàṣẹlẹ̀.
Òun ló fẹ́ tì mí.
Òun ló fẹ́ tì mí.
Ẹnì pété méjì bá ń jà.
Mo dẹ̀ defend ara mi ni o. Wàláyì wàláyì, ara yìí kan ti tán lẹ̀.
Àkóbá ti tán. Nfa wọ́n lè má tì mẹ́wọ̀n.
Aláàjì, wọn ò lè ti mẹ́wọ̀n pátápátá, ẹ̀yìn káńtà ló máa wà.
Wọ́n á ní wọ́n ń jà.
Wọ́n ń jà.
Ó dẹ̀ ṣe mistake ti ṣubú.
That is it.
Ó tán. Ṣùgbọ́n irọ́ ni, kò kú.
Kò kú.
Ó kọ́kọ́ gba abẹ́rẹ́, ó kọ́kọ́ fún ní
Wọ́n gbé lọ swimming pool, ó swim, wọ́n dá mi lé lórí. Gbogbo àwọn kìíní yẹn gan ti jẹ́ kí gbogbo àwọn ọ̀rọ̀ yìí kó lọ mọ́ kó ká ti rí pé irọ́ ti wà ń bẹ̀. A dẹ̀ ti sọ lórí ètò yìí láìmọye ìgbà pé jáde kó wá sọ. Ṣé nísìnyí wá ni o ò ní lọ jẹ ìyà tó ń sá fún tẹ́lẹ̀? Ká kó lórí ìyẹn náà, ìyẹn náà a ṣe ń padà bọ̀ lórí ẹ̀.
Àbọ̀ abánìyẹn.
Ká wá bọ́ wá sórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí báyìí.
Wọ́n ládùúrà ni létà látọ́ rí pé àkáǹtì àdúrà ni wọ́n ní Dàmọ́lá yẹn fi wá ń chat béèrè owó pé kò ní fáwọn èèyàn ní fídíò.
Alájì, gẹ́gẹ́ bí a ṣe sọ ká tó bẹ̀rẹ̀ ètò ẹ̀, nígbà tá a bẹ̀rẹ̀ ètò, a ní Mohbad fúnra rẹ̀ ó ń jà. Bóyá wọ́n ní bó ṣe ń ṣe ní ayé náà ló ṣe ń ṣe lọ́run. Bóyá bí Mohbad ṣe slow lójú ayé náà ló ṣe tún slow nígbà tó tún dọ̀run díẹ̀, nítorí ó yẹ kó ti fast forward kínní díẹ̀, kó ti fast forward kínní.
Mr Sharp Sharp, ẹ káàbọ̀ láti Peckham ní lọ́nà.
Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwa mọ̀ wípé Mohbad fúnra rẹ̀ ń jà.
Pé ó sì ń jà.
Ó ń jà fúnra rẹ̀ pẹ̀lú gbogbo àwọn tá a ti fojú rí, pẹ̀lú gbogbo àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn díẹ̀ sí sẹ́yìn, débi wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ gan ti ń bá àwọn tó jẹ́ wípé wọ́n lọ́wọ́ nínú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kí lẹ́ni ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ń ṣẹlẹ̀ náà ni wípé báwo ló ṣe máa ta fóònù? O máa lóò ta fóònù. Alájì, títa fóònù yẹn gan lọ́dọ̀ tèmi, bí gbàtọ́ ẹ kọ́ fi wá ọ̀rọ̀ sọ ni ìṣètì tí kí ló ti ń pè yìí, àdúrà. Torí ẹni tá à ń sọ yìí, Dàmọ́lá tá à ń sọ yìí, wọ́n jọ gbé sáà ni, wọ́n dẹ̀ mọ́ra wọn dáadáa.
Kódà àwọn àjọ gbé lásán, a gbọ́ pé Mohbad ló tún rán Dàmọ́lá school.
Ní school. So definitely wọ́n ti rí àwọn gẹ́gẹ́ bíi Family.
family.
Bó ṣe rí lọ́kàn tèmi lèmi ṣe ń sọ yìí pé ó wá mú fóònù, ó tà á fún Dàmọ́lá. Káṣẹ̀ wá sọ pé òkè, ah, mo fóònù yìí mi ò lò mọ́ o, wàá kọ́ fún mi ní bó tiẹ̀ jẹ́ bẹ́ńbẹ́ kan, wàá fún mi, ó normal. Àmọ́ pé bóyá ó tà yẹn, lọ́dọ̀ tèmi, it doesn't speak well. Wọ́n kàn fi ó tà yẹn, wọ́n kàn fi bí gbàtọ́ yẹ kó fi kún àárín yẹn lórí lójú tèmi. Bóyá ó wá ta o, bóyá ó mu fún ni o, ìyẹn kọ́ là ń sọ.
Ẹ̀yin tẹ́ wà lórí ìlà, nǹkan tá à ń gbé yẹ̀wò ni pé ọ̀rọ̀ fídíò tí Mr. Yomi Fabiyi ni wọ́n fi síta tá a sọ lánàá. Àwa gbọ́ lánàá yẹn náà ká tó sùn wípé ìyàtọ̀ díẹ̀ ń bẹ láàrin ọ̀rọ̀ tá a sọ yẹn, wípé lóòótọ́ ni pé fídíò bí wọ́n ṣe ti Mohbad ṣubú jáde, ṣùgbọ́n wọ́n ní kò ń ṣe àdúrà òun ló send ẹ̀ sí Mr. Yomi Fabiyi. Wọ́n ní àdúrà ti ta fóònù ẹ̀ fún Dàmọ́lá ẹ̀gbọ́n Wùmí. Ẹ̀gbọ́n Wùmí tó ń jẹ́ Dàmọ́lá yẹn, òun ló wá ń fi àkáǹtì àdúrà ló fi wá ń chat. Ó wá ní káwọn tó ń béèrè justice kan fún un ní 3 million kóun lè send fídíò bí Wùmí ṣe ti Mohbad ṣubú sí wọn. Wọ́n doubt ẹ̀ pé bóyá irọ́ ló ń pa, ló ṣe wá ní kóun send 3 minutes sí wọn nínú full video yẹn ló ṣe send ẹ̀. So ó wá jàdúrà ní o, ó jẹ́ Dàmọ́lá ní o, kókó ọbẹ̀ sáà ni pé àṣé àdúrà ní fóònù, ó ní fídíò bó ṣe ti Mohbad ṣubú.
Fídíò bó ṣe ti Mohbad ṣubú.
Èrò ọkàn yín lórí ẹ̀kọ́ tó ní pé network tó máa fail ń tẹ́ bá fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí àbí nǹkan tẹ́ bá fẹ́ ká play síta, ẹ tètè fi voice note yín ránṣẹ́ báyìí báyìí kó tó ní pé network yẹn máa dàrú. Ẹ tètè fi voice note yín ránṣẹ́, kó jẹ́ pé voice note yẹn la máa fi ṣe èrò ọkàn yín tá a máa play jáde lásìkò yẹn. So, àwọn voice note dẹ̀ ti ń wọlé ń sìn báyìí, so ẹ bá wa fi voice note yín ránṣẹ́ lórí èrò ọkàn yín lórí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò yìí.
Alájì Ṣẹ́rí Dàmọ́lá àti àdúrà.
Mr Samuel ajínrere láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò.
Tó bá fi dídà mi lóòótọ́, a ti ń pariwo pé ó yẹ kó ti gbé àdúrà, pé àdúrà mọ nǹkan kan pa ẹ̀. Eléyìí gan fúnra rẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé àdúrà mọ so many things. Àwọn dẹ̀ ń láti arrest àdúrà.
Kódà kò jẹ́ pé kì í ṣe ohun gẹ́gẹ́ ló ń chat, Àṣọ gẹ́gẹ́ tiẹ̀ nírú fídíò yẹn.
Ó ní fídíò yìí lọ́wọ́, ò dẹ̀ sọ. Aláàjì, tó bá máa sọ ní under law, eléyìí ò ṣe attempted o. Aid and mo ti gbàgbé bọ́yìí máa ń pọ́n òyìnbó yẹn. Aid and kìíní kan of murder ni, toró o ní nǹkan tó yẹ kó fi tí wọ́n máa fi wẹ̀rẹ̀ mọ́. So definitely Kó Aláàjì, kó jẹ́ ìyá àti bàbá ẹ̀, because eléyìí sìn, so àdúrà ń jẹ́ ká mọ̀ wípé Wùnmí wà very important ju Mohbad tó jẹ́ family òun lọ.
Kódà kò ní tọ̀ mọ́ jẹ́ family ẹ̀. Bẹ́ẹ̀ni, ìtumọ̀ tó
n tó sọ, tó ń claim nìyẹn fún wa, no problem. Jẹ́ ìsẹ́rí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ lẹ́ẹ̀kan òun ni pé àdúrà Ẹ̀dàmọ́lá àti àdúrà, wọ́n ti ríra wọn gẹ́gẹ́ bí family. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ n parọ́ fún yín, Mohbad, spirit Mohbad ń jà. Alájì, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àdúrà bí ò tiẹ̀ lọ school púpọ̀, ó lọ school díẹ̀, ó mọ̀ pé ó yẹ kó òun lè fóònù tó òun mú fún, ó yẹ kó òun format ẹ̀ àbí kó wipe everything tí ó bá necessary Kúrò lórí ẹ̀.
kó lórí ẹ̀.
Àmọ́ spirit Mohbad ò jẹ́ kó ṣe é.
Ó ti jẹ́ kó gbàgbé.
Ó ti jẹ́ kó gbàgbé. Alájì, mo sọ ọ̀rọ̀ kan nígbà tí ọ̀rọ̀ Uncle Yomi Fabiyi jáde pẹ̀lú Bukky Jesse nígbà yẹn pé a ti ní evidence eléyìí lọ́wọ́, àti ní kinní kan lọ́wọ́, kò tí ìyàtà máa fi lẹ̀. In tó fẹ́ ṣe gangan náà ni wípé tó bá dẹ̀yìn ọ̀la, wọ́n á máa lo àwọn kinní against ara wọn.
Fúnra wọn.
Fún ara wọn pé mo ti broke o, mo ní ìdí owó o.
Màá ju fídíò yìí síta o.
Máa jù síta o. Ìtọ́ fẹ́ fi ṣe gangan nìyẹn. Òun wà ní Dàmọ́lá yìí o, spirit Mohbad ló ń ti Dàmọ́lá pé ìwọ náà o lè make owó out of this thing.
Lòun ṣe béèrè owó ní tiẹ̀.
Lòun ṣe béèrè owó ń tiẹ̀. Alájì, èló ní 3 million? Ọwọ́ àwọn olóyè kó ti gba 3 million, Alájì, tó wá sọ pé àwọn tó ń wá justice lòun fẹ́ gba 3 million lọ́wọ́ ẹ̀.
Ẹlẹ́dàá àwọn tó wá ń fẹ́ justice ò gbàbọ̀dè.
Ẹlẹ́dàá wọn ò gbà bọ́dẹ̀. Ṣẹ́wárí, wọ́n ní wọ́n ti arrest ẹ̀, àbí?
Bá a ṣe ń sọ̀rọ̀ láti ìjẹta.
Láti ìjẹta. A rẹ̀ gbọ́ wípé the same Dàmọ́lá yìí, Alájì, ibi tí mo mọ̀rọ̀ mi lọ, tí mo fi fẹ́ kẹ́ mọ̀ pé spirit Mohbad ló ń jà, ó fẹ́ fi fídíò tó wà lọ́wọ́ ẹ̀, ó fẹ́ fi pa owó sí àpò ara ẹ̀. Spirit yẹn tì ó fẹ́ fi gba owó.
Ẹ tó wá tìyàn ṣubú ló yẹ kó lọ bá ẹ ló yẹ kó lọ fi halẹ̀ mọ́.
Ẹ Alájì, ẹ ní sùúrù. Nígbà tó wá arrest ẹ̀ ń sìn, a gbọ́ wípé ó wá pé ó lọ pé Wùnmí wípé kó wá gbà òun lẹ̀, wọ́n ti arrest òun.
Bẹ́ẹ̀ ni.
Fídíò tó fẹ́ fi síta, tó fẹ́ fi pa owó sọ́wọ́ ara ẹ̀.
Kò ṣeé lòjọ́ mi fún Wùmí mọ́ báyìí.
Náà kì í tẹ́ ṣe pé kò ṣeé lò fún Wùnmí, ìyẹn tí ẹ̀kọ́ là ń sọ. Ta ló fẹ́ fi ṣàkóbá fún?
Ẹ Wùmí náà ni.
Wùnmí ló fẹ́ fi ṣàkóbá fún.
Wùmí náà ni, because Wùmí ló wà ń bẹ̀ àti Mohbad níbi tí wọ́n ti ń jà.
Gba Mohbad. Èèyàn tí o wá fẹ́ ṣe àkóbá fún náà ló tún wá pè pé kó wá gba ilé, Aláàjì.
Ó dẹ̀ ti kó bá gan already.
Ó rẹ̀ tí kó bá gan already.
Inú mo fi sọ fún yín pé fídíò yẹn gò tiẹ̀ ní ṣe halẹ̀ fún mọ́ because ó ti gbé jáde already báyìí.
Already.
Ó dẹ̀ ti wà lọ́wọ́ àwọn èèyàn.
So definitely àṣírí ẹ̀ tó rò bóyá òun ń bò, ó ti tú already. Ó wá ń pè pé kó wá kó ẹ̀pọ̀ ti mú ẹ. Kí wá ní nǹkan tó fẹ́ kó ṣe? Òun ni mo ibẹ̀ ni mo fẹ́ kẹ́ mọ̀ wípé spirit Mohbad ń jà. Alhaji, spirit Mohbad ò ń jà.
Ẹ̀yin aráalé, ẹ fi voice note yín ránṣẹ́. Àwọn voice note kan ti ń wọlé. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní play, a lè má ráyè play àwọn voice mi tó máa ń dé lẹ́yìn ẹ̀ mọ́. Ọ̀rọ̀ tá a gbé wá lẹ́gbọ̀n yẹn o. Nǹkan tẹ́ ẹ bá dẹ̀ rò lórí ọ̀rọ̀ fídíò tí wọ́n ló jáde nípa bí Wùmí ṣe ti Mohbad ṣubú, ṣùgbọ́n tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n kọ́kọ́ sọ pé àdúrà ni, nígbà tó dé tó yá ń sìn náà tó sọ pé àdúrà ti ta fóònù yẹn fún Dàmọ́lá. Kókó tó ṣàwà ń bẹ̀ táwa nídìí ni pé fídíò bí wọ́n ṣe ti Mohbad ṣubú ó jáde. DJ Babjé, kẹ́ tó tẹ̀ iwájú, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ìpolówó iléeṣẹ́ Kibla Time. Tá a bá ti ń dé, ẹ máa round up ọ̀rọ̀ yín.
A wà lọ mọ́ play àwọn voice note eléyìí tó bá ti wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá pẹ́ ṣe wà lórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó dẹ̀ wù yìí kẹ́ ẹ dá sí ètò yìí, ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ ti wo program yìí later, ẹ mọ̀ wùlẹ̀ send voice note mọ́ o.
Káwọn máa fi comment síbẹ̀.
Ẹ̀hẹ́n. Voice note yẹn wà fáwọn tó wà lórí rédíò nígbà tá à ń ṣe program yẹn lọ́wọ́ ń bí báyìí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lówó lè ṣe Kiblatine kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alálàájì, alálàájà tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025. Mo rí àwọn èèyàn kan tí wọ́n ní wọ́n ń béèrè lórí comment section. Wọ́n sọ fún mi pé àwọn fẹ́ béèrè kinní kan nípa ọ̀rọ̀ Hajj 2025 àti umura. Ìgbà tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, tẹ́ bá lọ fi sọ́ndà comment, àti sọ fún yín pé àní kà á torí àti ẹni mọ̀ pé ẹ fi nǹkan kan síbẹ̀. Ẹni ó bá fẹ́ béèrè béèrè, àwọn nọ́mbà wa ló ń lọ lórí screen yẹn. Nínú kẹ́ ẹ pé iléeṣẹ́ tá a polówó, tàbí tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ tiwa náà, nọ́mbà wa ni kẹ́ ẹ pè. Ń tẹ́ bá fi sórí comment, a kì í rí i torí àwọn karambà ní èèyàn tẹ́ pé àwọn máa ń ṣépè ní àwa ò kì í ka comment. Iléeṣẹ́ Kiblatine wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, ṣe mọ̀ pé ìbẹ̀rẹ̀ ọdún ló bọ́ sí, owó Hajj yẹn dẹ̀ ti jáde, but àǹfààní kan ń bẹ fẹ́yìn tó bá jẹ́ pé ẹ tètè pè wọ́n báyìí. Òun náà ni wípé owó tẹ̀yin máa san ó máa kéré sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa. Ẹ já gbọ́ polówó ká fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ lẹ́yìn ìgbà yẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni pé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kibla. Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ já fún yín ní phone number eléyìí tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatine kí ẹ lè láǹfààní láti pè wọ́n. Ọdún nọ́mbà yẹn ti wà ń bẹ̀ yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tó bá pé bóyá ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ ká tún nọ́mbà yẹn pè. Nọ́mbà yẹn gangan ló jẹ́ nọ́mbà tó lọ tààrà sọ́dọ̀ ẹni tó jẹ́ aláṣẹ àtúndàrí iléeṣẹ́ Kiblatine: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn tó díje bàbí.
Alhaji.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
N tí mo tiẹ̀ fẹ́ sọ kó tó nípa lọ sí kinní tó ń dùn mí gangan ni wípé kí ni a lè sọ wípé ẹbí Alọ́ba,
Ìyẹn àwọn family Mohbad.
Family Mohbad, kí ló gbà lọ́wọ́ ẹbí àwọn Wùnmí?
Wọn gbà kankan náà ju pé
Ẹ máa rọ ẹ Alhaji yẹn kan sọ bẹ́ẹ̀ ni, ó dàbí pé tó bá wo sàkún, ó dàbí pé bóyá family yìí, bóyá wọ́n ti ní tó gbà lọ́wọ́ ara wọn láti ìgbà wáṣẹ̀ o.
Akí gbógun mi gbogbo lé. Ah ah ah, ó tó jọ mẹ́ta. Mr Benjamin tá a sọ pé látàdá làwọn ìbéèrè wọn. Gbógun mi gbogbo lé, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Gbógun mi, ó tó jọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sórí ètò. Wọn lójú ogun ni.
Wọ́n lójú ogun, ok, ó ti yé mi.
Wọ́n lójú ogun ni.
Ogun kìíní ni ogun Bukky Jesse àti ti kìíní.
Ẹ ní ẹ lọ yanjú.
Àwọn lọ yanjú.
Ẹ wà lára àwọn peacekeepers.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n lọ fún peacekeeping. Bàbá, ẹ káàbọ̀.
Ẹ kújọ́ mẹ́ta sàgbógun mi, Mr Benjamin, ẹ káàbọ̀ sà. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alhaji, Màá rọ bàbá Mohbad pé kó jọ, kó try as much as possible, kó lọ wo tí ẹbí wọn tó gbà lọ́wọ́ ẹbí àwọn Wùnmí.
Àbóyá kan lọ wo ìṣẹ̀dálẹ̀, bóyá àwọn fọ́fadà.
Kó lọ wo Ìṣẹ̀yẹ àwọn fọ́fadà wọn, ó ti ní tó ṣe fún wọn, because ẹ tún wo eléyìí náà, ẹ wo Dàmọ́lá yìí, family Wùnmí ni o.
Wùmí ló tún kó bá ọmọ bàbá Mohbad again.
Ló tún kó bá ọmọ bàbá Mohbad again o.
Ṣùgbọ́n mo sọ̀rọ̀ akópónpó bá bàbá ẹ̀. Ǹjẹ́ tọmọ ìbájọ́ ọmọ dáadáa ní tiẹ̀ tó ti release fídíò yẹn jáde, ṣé ẹ mọ̀ pé á ti ṣèrànlọ́wọ́?
Ẹ kàtẹ ìyẹn ní side ibẹ̀ yẹn tẹ̀ tún mọ́ tó yẹ tún wá, ẹ tún wá wo bíi tí òun náà tún gbà wọlé.
Ọ̀nà àkóbá náà ni.
Ó fẹ́ gbowó.
Ẹ bẹ́ẹ̀ ni, orí owó lòun náà tó bá dé.
Orí owó. Wùnmí, kí ló ń ṣe gbogbo eléyìí fún?
Torí owó ni ó tiẹ̀ ti ṣí ṣọ́ọ̀bù wíìgì.
N fẹ́ ní kí n lọ ra ẹ ń bẹ̀ ní ó dà mí pé mi ní lè lọ. Alájì, ṣé wọ́n máa ń so ẹran kíkan kọ̀ọ̀kan pa ni? Ṣé wọ́n máa ń so ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni? Ó ṣe jẹ́ the same ẹbí wọn yìí náà. Ó kè é sì tó bá lọ fẹ́, tó bá fẹ́ ṣe, ó ò ṣe lè ṣe kó fẹ́dọ̀, kó finú fẹ́dọ̀, kó ṣe nǹkan tó fẹ́ ṣe yìí. Ó tún wá dúró lórí wípé kó send 500,000 sóhun.
Nínú 3 million tó béèrè.
Nínú 3 million tó béèrè lọ, ó send ipe tóun bá rí 500,000 yẹn lálẹ́ ọjọ́ yẹn, òun máa send díẹ̀ nígbà tí Tó bá sọ balance.
Òun máa send díẹ̀. Wọ́n bá sọ balance. Iṣẹ́ tí wọ́n gbé fún bàbá ẹ̀.
Ẹ Alájì, lóòótọ́ tá bá wò dáadáa, òun náà play game tiẹ̀ náà right, but èmi sì ń sọ o, spirit Mohbad ń tì wọ́n, ó dẹ̀ ti ń tì wọ́n pa. Wọ́n ti ń fọwọ́ ara wọn ṣera wọn.
Wọ́n ń fọwọ́ ara wọn ṣera wọn.
Bọ́dẹ̀ ṣe máa ṣe títí títí tí gbogbo àṣírí wọn dẹ̀ máa fi tú lélẹ̀. Ṣe rí, mo máa ń sọ nǹkan kan, Alájẹ yìí náà dẹ̀ máa ń quote mi, ẹ má ní bọ́ ṣe ń pẹ́ sí
Làṣírí ṣe ń tú.
Làṣírí ṣe ń
Ẹlẹ́yìn ò tiẹ̀ fẹ́ kán tí.
Ṣẹ́rí àṣírí mi ló tún ti tú yìí.
Ilé tó yàtọ̀ àtúgbò àtúgbò rí.
Eléyìí tó Àtúgbọ́ rí. Ṣé mo pé gbogbo brain wa, gbogbo mindset wa, ọ̀tọ̀ níbi tá a channel sí. Ẹ tún wo ibi tẹ́lẹ̀ náà tún gbà yọ. Alájẹ, ẹ wo ibi tẹ́lẹ̀ náà tún gbà yọ lórí wípé wọ́n tì ní ọ̀tọ̀ ní pé wọ́n fọ̀bẹ gún ní ọ̀tọ̀ ní pé wọ́n ṣe kinní kan ní ọ̀tọ̀. Fídíò tó jáde ti fi hàn wípé wọ́n ní argument yẹn dẹ̀ hot.
Ló fi jẹ́ pé ní ọ̀rọ̀ ya Mohbad tó sọ́njú ní. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá pè wá, ẹ jọ̀ọ́, a ní kẹ́ ẹ jẹ́ ká fi program yìí ṣe voice notes. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò yìí, a fẹ́ kí network disturb ẹ̀yin tẹ́ bá fẹ́ contribute. Àwa ní kẹ́ ẹ ṣe ní voice notes lórí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò yìí. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ wọlé, ẹ jẹ́ ká tó ṣàlàyé fún yín kó lè bá yé yín dáadáa. Àná la rí ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Mr. Yomi Fabiyi tí wọ́n sọ pé àdúrà ó chat àwọn, ó dẹ̀ lóun fẹ́ send fídíò bí Wùmí ṣe ti Mohbad ṣubú tó fi kú, ikú ló fẹ́ send ẹ̀ sáwọn. Ó dẹ̀ ń bá wọn chat. Ìgbà tó yá, ó send bíi 3 minutes nínú ẹ̀ bọ̀kílẹ̀ tó sú yẹn náà lánàá náà láti wá gbọ́ pé àdúrà kọ́ ló send fídíò yẹn, pé àdúrà ti ta fóònù ẹ̀ fún Dàmọ́lá ẹ̀gbọ́n Wùmí, pé ẹ̀gbọ́n Wùmí ló wá ń fi account Dàmọ́lá ẹ̀ account Àdúrà ló fi wá ń chat, ló wá charge àwọn tó ń béèrè justice, Mr.
Ní àdúrà.
Yomi Fabiyi àtàwọn èèyàn kan, wípé kán fún un ní 3 million, kó ń fún ọ ní full video bí Wùmí ṣe ti Mohbad ṣubú. Ibi tí wọ́n ti ń doubt ẹ̀ ló ṣe ní kán lè mọ̀ pé Òun ni o, ló bá send 3 minutes nínú fídíò yẹn.
òun ni o.
Níta wá sọ ni pé ó jàdúrà, ó jẹ́ Dàmọ́lá.
Dàmọ́lá.
Kókó inú ọ̀rọ̀ tá a fẹ́ fàyọ ni pé àṣerú fídíò bẹ́ẹ̀ yẹn ń bẹ lórí fóònù Àdúrà láti yẹjọ́ ètò dẹ̀ dé mọ́bẹ̀.
àdúrà.
Ọlọ́run tí yóò wà á mú ló wá ní kí wọ́n wá parọ́ mọ́, torí kìí sóun gangan ló lo fóònù, ó ta fóònù fún Dàmọ́lá ni. Akílòlò tí wọ́n ní kó ṣe tó tó lóun ò ṣe tó.
Ẹ má bínú Alájì, ẹ má bínú pé mo dọ́rọ̀ ẹ̀mọ́ yín lẹ́nu. Ẹkún tí ìyá Mohbad sùn lọ́jọ́ kìíní àná tó kúnlẹ̀ nílé ẹjọ́, Tó ní kó má sọ, fídíò ẹ̀rí máa jẹ́ mi nìṣó.
ní ilé ẹjọ́ ọ̀rọ̀ tó ní kó má sọ. Bóyá gbogbo àwọn nǹkan yìí ló wà lọ́wọ́ ẹ̀ tó ní kó má.
Tó ní kó má sọ. Alájì, tá a bá wò dáadáa, ibi tí kì bá ṣe pé bóyá ìlú tá a ti bára wa, tí bá ṣe pé àwọn olórí burúkú ọlọ́pàá, ẹ má bínú Alájì, inú ń bí mi.
Tí bá ṣe pé lórí burúkú àwọn ọlọ́pàá ṣẹlẹ̀ yìí gan ò ti fọ̀nà wọn pé ìyá Mohbad gan mọ nǹkan pa ẹ̀. Ta ló yẹ kó kì í ṣòun kì í Dàmọ́lá yìí nìkan kọ́ ló yẹ kó kó báyìí sìn. Dàmọ́lá number one wọ́n ti mú, two ìyá Mohbad. Ìdí tó fi kúnlẹ̀ yẹn ó ń láti sọ.
Lára tí ò fẹ́ kọ́ mọ́ sọ́ọ̀tà tó fi kúnlẹ̀ náà rèé.
Àdúrà, cell wo ló ga jù nínú gbogbo cell?
Ah, gbogbo sẹ́ẹ̀rì, gbogbo sọgbà ìwọ̀n náà ní fẹ́ǹsì ẹ̀ mọ́ ga.
No, cell number.
Ṣé tàwọn ọlọ́pàá?
Cell number, wọ́n ní nọ́mbà kan wà tó jẹ́ pé kò sígbà téèyàn kéèyàn débẹ̀, kéèyàn dáadé níjì, kéèyàn dábúlẹ̀ ẹgbà, kéèyàn dé kínní, cell number yẹn ìkọ̀ọ̀kan náà ni àwọn wèrè kan ló máa ń kó síbẹ̀ bí a cell 4.
Nígbà bá sì kò wèrè sí ti wèrè.
Ó yẹ kó mú un bí cell 4 náà lọ́ máa ń pè òun nọ́mbà 4 yẹn, wọ́n náà olórí ibú lọ́ máa ń kó bẹ̀. Àwọn tó yẹ pé criminal, nọ́mbà 4 yẹn ló yẹ kó kóhun sí, kó lulẹ̀ ayé ẹ̀ ta. Alájì, tí wọ́n bá bọ́ ṣe ti mú Dàmọ́lá yìí, tọ́mú ìyá Mohbad, tọ́mú àdúrà, wàláhì ọ̀rọ̀ yóò ní pẹ́ níyànjú. But tabatu ní ká tún wò ó sìn, àtúmọ̀ra wọn lórí burúkú àgbàlagbà kan, àwọn tó yẹ pé ọjọ́ ọ̀la tiwọn ó ti run, tó jẹ́ pé wọ́n wá ń farabalẹ̀, wọ́n ń run ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwọn náà mọ́, tó jẹ́ pé àní rọ́. Alájì, ẹ ti ní a máa ṣe pé.
Ẹ wò.
Àwọn ò ní rọ́mọ sí wọn, ẹ jẹ́ kí n sọ délẹ̀ bó ṣe wà nú mi. Ẹ́ wọ́n á tún da ọwọ́, wọ́n á tún fẹ́ dọwọ́ bò ní níta tìrí tó ti wà clear báyìí.
Ṣẹ́rí tí mo mọ̀ ni pé gbogbo àwọn ìpè àti ìdààmú tó bá ń bẹ lórí ọ̀rọ̀ Mohbad yìí, kàkà kí àwọn tó ṣekú pa Mohbad ò jìyà,
àwọn tí wọ́n
ọlọ́pàá tí yọ kàdánwò wọ́n pọ̀.
tó máa kàn dáwọ́, aláàjì, Wọ́n pọ̀. Nítorí kan dùn mí náà ni pé àwọn ọmọ wọn náà ló máa ló ní kíní máa tún affect.
N tó máa ń ṣẹlẹ̀ nìyẹn o, á bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, so ọmọ máa mú mọ́ra ni.
Ọmọ máa múra níbi táwọn dé yìí ni o.
Bàbá ẹ̀ lórí dá ògùn ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ àwọn voice note tó wà nílẹ̀. Tá a bá ti gbọ́ tán, ká wá padà sórí ètò. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello, ẹ káàsán Aláàjì.
Ẹ káàsán o.
Ẹ kú òpin ọ̀sẹ̀.
Àwa nù.
Ẹ sì kú ìpalẹ̀mọ́ ọdún. Abá aláyàtà láfíà o.
Àmín.
Jídé Babjé.
Bàbá.
Kí yín o. Ẹ kú, ẹ̀yin náà kú òpin ọ̀sẹ̀. Ẹ sì bá mi kí àǹtí Àbẹ̀fẹ́.
Àdùfẹ́.
Ẹ bá mi kí wọn pé wọ́n kú òpin ọ̀sẹ̀ o. Mo wá kí gbogbo àwọn aráalé. Mo kí àwọn bàbá mi, mo kí àwọn ìyá mi, mo kí gbogbo àwọn tí mo jù lọ àtàwọn tó jù mí lọ. Aláàjì, ẹ jọ̀ọ́, ó mà ti tójọ́ mẹ́ta tá a ti gbóhùn gbógun mi.
Ah.
Ẹ jẹ́ bá a béèrè Èmi ni mi sì wá Déédéé ni ò jẹ́ kí n mọ̀ ni.
Àwọn ò tiẹ̀ tí mọ̀ pé gbogbo mi máa yọjú. Wọ́n ti béèrè wọn sínú voice note.
Because mo bá wo fídíò, mo bá lọ sórí YouTube, mi ò gbóhùn wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ bá a béèrè wọn, ẹni a béèrè wọn, ẹni gbogbo lè béèrè wọn. Ẹ Aláàjì, ṣe rí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, nítorí àná ṣe wọn pé mo sọ̀rọ̀ kan láàrin pé gẹ́gẹ́ bí a ti máa ń sọ pé 50-50, èmi ò kẹfẹ́ lọ sí díẹ̀ lánàá mọ́ ni, because Karimo ti la ọ̀rọ̀ yẹn, even though onídàmọ́lá yẹn gan pé kì í ṣe ẹ̀gbọ́n Wùmí, according to ó ní pé ẹni tí ó ní mú ó ní ìmọ́lẹ̀ ló ń rán lọ sí school poly, ó dà pé poly Ìbàdàn bí nǹkan ló pe epo ló lọ, ipe ìmọ́lẹ̀ ló sanwó school ẹ̀, ló sponsor ẹ̀ ní school.
Bẹ́ẹ̀ni.
So ó ní Kàrímọ́ tó wá sọ pé ó ní pé kí ìmọ́lẹ̀ tó kú, ó ní gbogbo àwọn tó wà nulẹ̀ ẹ̀ pátá ní ìmọ́lẹ̀ fún ní one one million, one one million kó tó di pé ó kú. Ó ní taba, ó ní pé fídíò kẹwàá tí ó ní níbi fídíò yẹn, gẹ́gẹ́ bó ti sọ, ó ní there is a phone, iPhone 15, iPhone 14. Ó dà pé iPhone 14 ni àdúrà ń lò tẹ́lẹ̀ kó tó wọ́n tó fún ní iPhone 15. iPhone 15 yẹn, ó ní àdúrà tá a fún Dàmọ́lá, according to bó ti sọ̀rọ̀ yẹn lánàá nìyẹn, ó ló tà fún Dàmọ́lá.
Ó ní bẹ̀tì pé kò log in, kò log out àwọn kankan ní àwọn app kọ̀ọ̀kan lórí kinní yẹn, wípé ó lo app yẹn láti fi pé kó lè wọ, kó fi lè sọ̀rọ̀, wípé ńgbà tí òun àti Yomi Fabiyi wà lórí show, live show lórí TikTok, ó nígbà yẹn ló ń chat àwọn. Ó ló sọ pé ńgbà tó ó ló wà lábẹ́ comment section, àwọn rí orúkọ ẹ̀ pé àdúrà làwọn àgbẹ̀, àdúrà kọ́ lélẹ́yìn ni, wípé àdúrà àdúrà nínà o. So later náà ó wá ta sí wọn, wọn ló send message sáwọn, àwọn náà wá send message padà sí Àkàrímọ́ làwọn, òun reply padà. So òun àti wọn, ó ní bó ti ń sọ̀rọ̀ pé òun ní fídíò bí ẹ̀gbọ́n òun ti kú lọ́wọ́. Ó ní bẹ́ẹ̀ làwọn àti kọ́ fura pé ó kọ́kọ́ béèrè 1 million lọ́kọ́kọ́ béèrè ni wọ́n làwọn á béèrè lọ́wọ́ ẹ̀ pé tó ṣúọ̀ ohun tó ń sọ, pé tó bá yẹ kó bá ṣúọ̀ dáadáa, àwọn máa fún pé àti fún lọ́wọ́ ẹ̀kọ́ ni problem àwọn bẹ́ẹ̀, kó send, kó kọ́kọ́ send fídíò yẹn sáwọn. Ó ní no, wọ́n náà wọ́n negotiate wọ 500,000, wọ́n negotiate wọ 500,000 pé tó bá send ẹ̀, táwọn bá rí, àwọn máa fún lówó yẹn, àwọn sì máa fún jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ó wá ní àwọn á request lọ́wọ́ ẹ̀ pé wòdà kó send clips kó lè má ju báyà bí 1 minute or a second, bí 10 seconds or something like that. Wọ́n ní wọ́n agree. Ó ní bó ṣe ti send ẹ̀ nìyẹn, ó send fídíò yẹn sáwọn. Sẹ́wọ̀n pé níbi rail, ọmọ Kàrímọ́ ti sọ pé rail wípé àwọn gbọ́ ohun Wùmí, kìí ṣe pé cut and join. Ó ní pé kìí ṣe cut and join, kìí sì ṣe pé voice yẹn, pé kìí ṣe voice cut and join, and then fídíò yẹn kìí ṣe cut and join, pé Wùmí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ló wà lórí fídíò yẹn, ohun Wùmí ló sì tún jáde ńbẹ̀, wípé okay, fine, là ń bá fi gba ọ̀rẹ́ ló wá fi promise àwọn pé òun máa send the full detail. Ó ní kódà pé kò pẹ́, wípé kò pẹ́ púpọ̀, wọ́n gbọ́ pé lórí Kàrímọ́ sọ lórí show yẹn pé bóun ti ń bá yín sọ̀rọ̀ yóò, wọ́n ti arrest Dàmọ́lá, wípé Dàmọ́lá wà ní police station. Àkọ́jú bó ṣe sọ̀rọ̀ yẹn ni ó dárúkọ ẹgbẹ̀gẹ̀, mi ò rántí àdúgbò yẹn ó dárúkọ, but Yomi mọ police station yẹn. Ó ní police station yẹn ó dangerous. Now, ohun tó wá sọ ni pé ó ní Darosa ló arrest yẹ. Ó ní ìmílẹ̀ kan sì tí wọ́n ti arrest Dàmọ́lá. Ó ní Dàmọ́lá pé Wùmí ní Kàrímọ́ ní tí ó bá dá sí ọ̀rọ̀ yẹn, ipe tó bá dá sí ọ̀rọ̀ yẹn, tó bá dá sí ọ̀rọ̀ yẹn, pé Kàrímọ́ wọ̀n ẹ̀ nígbà tó ń ṣe show yẹn lọ pé tó bá dá sí ọ̀rọ̀ yẹn, ipe òun fẹ́ try láti olóò ti ń sáré káàkiri láti pé kí wọ́n lè gbà jáde, ipe kí wọ́n lè gbà jáde. Nígbà tó ń sọ̀rọ̀ ní àná tó ń ṣe show yẹn, tí mo wo show yẹn lánàá, ipe ó ń sáré káàkiri pé kí wọ́n lè gbà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Pé voice yẹn pé kìí ṣe voice cut and join, and then fídíò yẹn kìí ṣe cut and join, pé Wùmí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ló wà lórí fídíò yẹn, ohun Wùmí ló sì tún jáde ńbẹ̀, wípé okay, fine, là ń bá fi gba ọ̀rẹ́ ló wá fi promise àwọn pé òun máa send the full detail. Ó ní kódà pé kò pẹ́, wípé kò pẹ́ púpọ̀, wọ́n gbọ́ pé lórí Kàrímọ́ sọ lórí show yẹn pé bóun ti ń bá yín sọ̀rọ̀ yóò, wọ́n ti arrest Dàmọ́lá, ipe Dàmọ́lá wà ní police station. Àkọ́jú bó ṣe sọ̀rọ̀ yẹn ni ó dárúkọ ẹgbẹ̀gẹ̀, mi ò rántí àdúgbò yẹn ó dárúkọ, but Yomi mọ police station yẹn. Ó ní police station yẹn ó dangerous. Now, ohun tó wá sọ ni pé ó ní Darosa ló arrest yẹ. Ó ní ìmílẹ̀ tó sì tí wọ́n ti arrest Dàmọ́lá. Ó ní Dàmọ́lá pé Wùmí ní Kàrímọ́ ní tí ó bá dá sí ọ̀rọ̀ yẹn, ipe tó bá dá sí ọ̀rọ̀ yẹn, Tó bá dá sí ọ̀rọ̀ yẹn, pé Kàrímọ́ wọ̀n ẹ̀ nígbà tó ń ṣe show yẹn lọ pé tó bá dá sí ọ̀rọ̀ yẹn, wípé òun fẹ́ try láti olóò ti ń sáré káàkiri láti pé kí wọ́n lè gbà jáde, ipe kí wọ́n lè gbà jáde. Nígbà tó ń sọ̀rọ̀ ní àná tó ń ṣe show yẹn, tí mo wo show yẹn lánàá, ipe ó ń sáré káàkiri pé kí wọ́n lè gbà jáde, ipe tó bá try láti pé ó ń gbà jáde, bàbá wàhálà ní sọ. Níbẹ̀ ló ti sọ pé ẹ dí pé gbogbo ohun tí wọ́n ń ṣe, gbogbo nǹkan gbogbo tí wọ́n ń sáré lórí DNA, lórí autopsy àti toxicology, ipe kò lè ṣeṣe. Níbẹ̀ ló wà ti sọ pé ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ló bẹ́ẹ̀ ló ti made mention ipe fídíò yẹn, pé Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé ó nínú àwọn 15 tó wà nílẹ̀, ipò òun ti interview yẹn mẹ́ta, tóun ti interview yẹn mẹ́ta. Níbẹ̀ ni wọ́n á ti gbà pé yes, game yẹn ó máa ṣe pé mo sì ti sọ tẹ́lẹ̀ kó tó di pé mo ti sọ, mo ti tẹnu mọ́ pé game yẹn máa change nígbà tó dún Yorùbá máa fi parí game yẹn. Mo tẹnu mọ́. So ìgbà tí mo á lọ wo, tí mo gbọ́ kínní yẹn, mo tún á lọ wo previous kínní Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Níbẹ̀ mo á ti ní confidence nínú mi pé no, game yìí máa change. Even though mo sọ fún lánàá nígbà tí show yẹn ń lọ lọ́wọ́, mo pe Ejina Akínọlá ipe game ti change, mo ti sọ o. Nítorí ẹbí sọ̀rọ̀ ní bóyá Wednesday àná, Friday ní ọ̀rọ̀ yẹn jáde. Ẹsẹ̀kẹsẹ̀ mo pe Ejina Akínọlá, láwọn wà ní ọ́fíìsì, ipa àwọn ò lè wo ẹni ṣòdì sìn. Bó ti jẹ́ nìyẹn. Òótọ́ ni ohun tí bí Kàrímọ́ ti sọ ni mo sọ fún yẹn. Tẹ bá lọ wo fídíò yẹn, ó dà pé ìgbà tí Yomi Fabiyi ń sọ̀rọ̀, àdúrà lòun made mention, àdúrà lòun made mention bẹ́ẹ̀. Kàrímọ́ ti confirm lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kìí ṣe àdúrà, àdúrà kọ́ ni ó send fídíò yẹn.
Ok, ẹ a ti gbọ́rọ̀ yẹn náà. Ọ̀rọ̀ ní ambassador sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo kọ́ fẹ́ kẹ́ kọ́kọ́ wo point wo lẹ fẹ́ fi síbi tọ̀dọ̀ tiwọn yẹn kó tó di pé a máa lọ play voice note ẹlòmíì.
Ṣẹ́rí ọ̀rọ̀ tiwọn, gẹ́gẹ́ bí àlàyé tá a ti ṣe náà ni. Lórí ọ̀rọ̀ fóònù, Dàmọ́lá ló ṣiṣẹ́ yẹn, kì í ṣe àdúrà. Pé báwo ni secret ṣe leak jáde, àdúrà kọ́. Then ó ti jẹ́ ká fara, ó ti jẹ́ kí point tèmi kọ́ mú jáde ní pé ó ti jẹ́ ká mọ̀ wípé àdúrà ò kí ẹ̀ nípa ikú tó pa brọ́dà òun. Àdúrà ò kí ẹ̀ nípa ikú tó pa ọmọ bàbá òun, ọmọ ìyá òun. N tóun kí ẹ̀ ní pé well-being tòun, well-being tòun, well-being yẹn náà dẹ̀ di pé owó, torí wọ́n jókòó síbẹ̀ ńgbà kan, wọ́n ń pariwo àwọn kan fi powó ni, àwọn kan ń ṣe kinní kan ni, wọ́n sọ pé wọ́n ń jà fún kinní kan, wọ́n fi ń pawó ni. Kí lòun ń ṣe yẹn? Kí ni nǹkan tóun ń ṣe? Ní tó dẹ̀ ń ṣe yẹn, ẹ má jẹ́ ń parọ́ fún yín, ó ń kó bá ìdájọ́ tó wà ńlẹ̀ yìí. Ó ti jẹ́ ká mọ̀ wípé òun náà wà lára àwọn tó yẹ pé wọn ò fẹ́ kárí justice ni. Wọ́n need láti arrest ẹ̀, wọ́n need láti arrest àdúrà. Lẹ́yìn tó bá arrest àdúrà tán, àti ìyá Mohbad àtòun, ó kọ́ arrest gbogbo wọn. Ẹ òótọ́ ọ̀rọ̀ máa jáde. Tóòtọ́ ọ̀rọ̀ bá dẹ̀ ti jáde, òótọ́ ọ̀rọ̀ bẹ̀dẹ̀ ni wípé gbogbo wọn yẹn ló mọ bí Mohbad ṣe kú. Bàbá Mohbad, wọ́n kàn jẹ́ kí bàbá yẹn kó máa kó kí bàbá yẹn máa kó fẹ́ ṣe lásán ni. Àmọ́ mo dẹ̀ gbàdúrà fọlọ́hún pé wọ́n ò ní ṣe lásán lórí ẹ̀, lórí case. Ìyá Mohbad ti mọ ohun tó ṣẹlẹ̀ and she needs to be arrested because wọ́n mọ̀ pé àdúrà mọ̀ nípa ẹ̀, because nísìn, ibo ni Dàmọ́lá ti rí fídíò? Nínú fóònù àdúrà ni, nínú fóònù àdúrà ni. So àdúrà mú ní gbogbo secret yìí lọ́wọ́. Ó dẹ̀ ń parọ́ wípé ẹ Prime Boy lòun suspect. Alájì, ìjìyà kan máa rọ Prime Boy ibi báyìí gan ló yẹ kóun náà tún ti dìde. Tóun náà bá fẹ́ push ẹ, ó yẹ kó press charges lé àdúrà lórí ni.
Ẹ já gbọ́ ìtàn tí òrèké náà fi ránṣẹ́.
Hello sir, ẹ káàárọ̀ sir o. Ẹ kú iṣẹ́ náà o.
Gbogbo ẹ̀ bó ṣe wà yẹn.
DJ Babs, mo kí yín o. Àti everybody else, mo kí gbogbo yẹn kú iṣẹ́ náà o. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? It doesn't matter bóyá àdúrà ló send àbí àdúrà kan ló send ẹ̀ o. The point is the evidence is there. Wípé Wùmí ló ti Mohbad tó fi forí gbálẹ̀ tó fi kú. Point ta ní nìyẹn. Àdúrà ló wá send ẹ̀ ní o. Dàmọ́lá ló send ẹ̀ ní o. Problem tí wọ́n nìyẹn. Ṣé ẹ wá rí ibi tí ẹ ti mọ̀ pé ọmọ àdúrà yóò kì í ṣe ọmọ tó jẹ́ pé ọmọ pọ̀ bí ọ̀sán bọ́? Àwọn ọmọ tó jẹ́ pé ó yẹ kán ti ṣe menstruation dànù, tó ṣe mistake wálé ayé, òun lọmọ àdúrà yẹn ni wípé ó ní adúrú nǹkan báyẹn lọ́wọ́ tó ṣe ikú pa ẹ̀gbọ́n ẹ̀, ọ̀jẹ̀ ọmọ ìyá ọmọ bàbá tó gba ọmú lọ́wọ́ ẹ̀. Ó wá mú irú nǹkan báyẹn, ó gbé dání látọdún yìí. It's been 15 months tí gbogbo èèyàn ti ń pariwo kiri gbogbo all over the diaspora nípa kú ọmọ yìí, tí everybody fi ń fight. Ìwọ àbúrò ègé àti ìyá ẹ o, torí ẹ má yọ bọ́sẹ̀ nú ẹ o, ẹ má yọ Bọ́sẹ̀dé o, because Bọ́sẹ̀dé mọ̀ nípa ẹ̀. Òun náà Bọ́sẹ̀dé ṣe lọ bẹ̀ ní kóòtù ń jọ́sí pé kó má sọ̀rọ̀. Òun ní gbogbo kùrùkẹrẹ kùrùkẹrẹ tábọ́sẹ̀dé ń ṣe láti jẹ́ tó ń wọlé tó ń jáde. Ó mọ̀ nípa ẹ̀ mọ̀nà kàwé rẹ̀ mọ̀ nípa fídíò yẹn. Irú nǹkan báyẹn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ gbé pamọ́. Ó jẹ́ kí òkú ẹ̀gbọ́n ẹ̀ máa ráre, ó jẹ́ kí òkú ẹ̀gbọ́n ẹ̀ máa ráre ní mọ́ṣúárì ibi tó ń gbé sí nínú yìnyín. Ó dẹ̀ ń ṣe kiri awítàwí wà ló ń kọrin, ó la apá ọmọ apá oníranù ọmọ. Ah, ẹ wò ó. God of Mohbad, màláìkà tó bad, òun pé oníbọ̀ Mohbad yẹn tó bá ní màláìkà tó bad kó tó kú, ohun tó sọ̀rọ̀ ẹ̀ ní Mohbad, ó mọ nǹkan tó ń ṣe pé òun ni màláìkà tó bad, màláìkà tó jẹ́ yí pé ó gbóná gidi. Abẹ́rẹ́ bọ́ ṣe ń tú àṣírí báyìí, wọ́n ní fún ara wọn ló máa fúnra wọn lóògùn jẹ. Abẹ́rẹ́ rí nǹkan báyìí, ẹ̀rí bí Mohbad ṣe tó ṣe ń forí wọn gbára wọn látòrí ọba dórí ìjòyè dórí ẹrú pátápátá. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tó sọ̀rọ̀ àwọn ọlọ́lá níyọnu òrógùn ológun sẹ̀bìtì àyà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wọn ò tí mọ̀ èyí tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ ní wọn kó jẹ́ dọ́ra bọ́ọ̀tà wẹ́rẹ́ kó dọ́ra wá máa táṣìírí ara ẹ̀, nítorí gbogbo wọn pátá kò sí èyí tó máa lọ scot free inú wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ti fún wọn ní enough time tó láti fi lọ jẹ́wọ́ ara wọn. Odidi ọdún kan ààbọ̀, 15 months, ṣé kò try tó ni? Mohbad try tó. Spirit ẹ̀ yẹn, màláìkà yẹn, ó ní sùúrù tó. Òun ló ṣe decide pé, you know what, ó dà kó máa bẹ̀rẹ̀ sí treat fuck up gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dẹ̀ ti ń treat ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ wò ó sà, ẹ bá mi tó lọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan mọ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Hello Alhaji, a kú ìsinmi, a tù wá lára, mo kí gbogbo ilé. Uncle Jide Babs, mo kẹ́yìn náà.
Àwa nìyẹn.
Ají Mighty, mo kí yín. Gbogbo àwọn tó wà ní behind camera, mo kí yín. Àdùkẹ́ ṣẹrùbà wọn, ìjayà fún wọn, mo kí ẹ̀yin náà. Ẹ ṣé, mo dẹ̀ kí gbogbo ilé. Èyí tẹ́ gbé wá fún wa yìí, èmi kàn gbọ́ briefly nsìn ni, mo kàn tẹ́ ń sọ, màá kàn pick nínú ẹ̀. Alhaji, ẹ má jẹ́ kán fool wa, ẹ má jẹ́ kí wọ́n fool wa. Bá a ṣe máa ń ṣe níbí báyìí, ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán, ká máa wòran, ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ṣàfẹ́ make sure yìí pé wọ́n divert attention wa síbòmíì. Tí CC camera náà gbé dání ta pariwo pariwo pariwo. Ó tún yá ń sìn, wọ́n ti ní àdúrà voice message. Ẹ jọ Alhaji, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. Ṣé bí ebi ṣe ń pa àdúrà tó ló máa ṣe ta fóònù ẹ̀? Tó bá máa ta fóònù ẹ̀, á wá tà fún cousin ẹ̀.
Aláàjì á wá tà fún cousin ẹ̀ tó dẹ̀ mọ nǹkan tó wà nílẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni àdúrà ṣe yọ̀ọ̀dẹ̀ tó ni? Ẹ́ abẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ tí wọ́n gbé fóònù ìdání yìí, technology orí wọn gan ju ti fóònù lọ. Kò wá ní ti clear gbogbo nǹkan tó wà níbẹ̀ kó tó di póta fóònù. Aláàjì, ẹ má jẹ́ kó ń da ọpọlọ wa láàmú. Gbogbo àwọn tó dẹ̀ fẹ́ dẹ̀ máa da gbogbo àwọn arúgbó láàmú, gbogbo àwọn àgbààgbà àtàmọdé tó ń ja jọ́sìn tó fẹ́ máa dà wá láàmú, àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Mo sọ fún yín lórí program tá a ṣe níjẹta àbíjọ́ òun nìyẹn tí mo ní máa pè wọlé wípé àárí justice, Alhaji, àárí justice, whether they like it or not, we will see that justice. A dẹ̀ máa rí, a dẹ̀ ní rí lẹ́yìn gbogbo wa, gbogbo àwa tá a yàn fún justice yìí, tá a mú ẹyọ tó ṣu ìmọ́lẹ̀, tó yẹ pé tọ̀sán tòru, ibikíbi tá a bá lọ báyìí tí ìmọ́lẹ̀ là ń ṣe, à ń finú gbàdúrà, à ń fara ṣe, à ń fi gbogbo ẹ̀ ṣe. Ẹ̀yin náà gbé business yín sílẹ̀ láti jẹ́ ká máa lè máa sọ̀rọ̀. Ṣe mọ̀, opportunity la ní náà, ẹ fún wa ní chance ni. Àmọ́ àwọn tó jẹ́ pé náà wọ́n ti kú sọ́nà bí èéfín, but ẹ̀yin sì ẹ sì ìgbàgbọ́ tẹ ní ẹ sì fi ń tì í lẹ́yìn. So ẹ má jẹ́ kó wá fi iná kó wá fi kó wa lọ́bẹ̀ lọ. Ìmọ́lẹ̀ la pè á tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí tásìkò bá tó. Ṣé pé ẹ̀mẹ̀mẹ̀ àdúrà máa ní gbogbo orú nǹkan báyẹn lọ́wọ́ láti yọ ọjọ́ yìí, ọdún kan kọjá ni kò wá ní ti sọ. Èmi tẹ̀ sọ fún yín last time, Alhaji, mo ní gbogbo nǹkan tó ń bò yìí, how far we sure tá a bá dé ilé ẹjọ́ gangan, ẹnìkan ò ní bọ́ síta kó ju gbogbo ẹ̀ síta? You don't know. Ẹ jẹ́ ká máa wo nǹkan tọ́lọ́run máa ṣe. Wọn ò mú, wọn ò gbọ́ tọ́lọ́run. Ẹni tó dẹ̀ pa ó wà lókè, ó ti sọ, ó ní tó ń bá pa ara rẹ̀, òun ò lè pe ẹ̀mí òun. Ẹ̀mí ẹ̀ yẹn òun ló fi ju gbogbo wa lọ pátá, ó fi ṣàgbá wa. Ó ń wò wọ́n, kò sún. Bó bá tẹ̀ jẹ́ pé wọ́n lo oògùn oorun fún, Ọlọ́run á jí, Ọlọ́run á jí, torí pé kí ni? Ó ti fi ẹ̀mí mímọ́ sínú ayé ẹ̀ kó tó kú. So kò lè kú, kò lè kúkú gífà. So gbélé tó ń sọ ya Aláàjì, ẹ má da gbogbo wọn lóhùn jàre. Ẹ jẹ́ ká fún wọn ní 50-50, 50-50. Tí kámẹ́rà ló gbé sí wa láyà tá rọ́rọ́rọ́rọ́rọ́, ó kèé sí wọn tún ti gbé ti fóònù wa. Àdúrà ni ẹnìkan ni eléyìí ni ọmọ kan ní mi tẹ morúkọ tẹ pẹ̀lú iṣẹ́ Yọ̀mí àbí Dàmọ́lá àbí kílẹ̀ ṣe porúkọ eléyìí ni. Ẹ fún wọn gbogbo wọn náà, wọn máa fúnra wọn lóògùn jẹ nígbà tó bá tó àsìkò. Bọ̀ nǹkan tẹ̀mí mọ̀ ẹ níbi tí mo lọ ta ti lọ pray, gbogbo nǹkan tí everybody sọ tó ń dẹ̀ rí ni wípé anybody, Alájì, kí gbogbo nǹkan máa kán tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kán máa gbọ́. Anybody, kò sí ẹni tó lè jẹ́, ò bá jẹ́ bàbá ìmọ́lẹ̀, anybody, ò bá jẹ́ àwọn tó ń sọ̀rọ̀, tí wọn ò bá gbóòótọ́ dání, tí wọ́n láwọn fẹ́ da justice yìí rú, Alájì, kò ń ṣèpè o. Wọ́n á fọmọ di, wọ́n á fi gbogbo lé wọn di, wọ́n á fi gbogbo nǹkan tó ní láyé yìí, wọ́n á fi di, torí ẹ lè máa tajà yẹ̀rìpẹ̀ kẹ́ wá sọ pé ẹ fẹ́ gbowó nǹkan mi, owó òkúta lẹ máa gbà. Mo fi ń da yín lójú, Aláàjì, ẹ kọ date yìí sílẹ̀. Gbogbo àwọn tó ń lo justice yìí láti fi make owó, nígbà tí wàhálà yẹn bá dé, owó yẹn kò ní lè ra ẹ̀mí wọn padà o. Owó yẹn kò ní lè ra ẹ̀mí wọn padà. Kó continue, kó continue, kó má dúró. Gbogbo àwọn tó ń wá ìṣubú justice yìí, ìgbà tí wàhálà yẹn bá dé, Aláàjì, àwọn ẹlòmíà rí wọn báyìí, wọn máa bá wọn sunkún ní bọ́tà wo ní bá wọn sunkún tó rọ́ àti mọ nǹkan tó ń ti ṣe. Gbogbo àwọn àṣànà blogger, gbogbo wọn pátá, gbogbo àwọn òróòró blogger, gbogbo àwọn kó lóun lọ kí onílé kígbe, gbogbo blogger, gbogbo wọn pátá, gbogbo professor brother àbí kí wọ́n ṣe ń pè wọ́n, olórúkọ tó ń pè gbogbo wọn pátá, Aláàjì, wọn á jẹyán wọn níṣu. Àfi ẹni tó bá gbé òótọ́ dání nìkan ló máa rọ àròyé. Ẹni tó bá gbé òótọ́ dání, tó mọ̀ pé 100% òun fẹ́ justice fún ọmọdé, òun ò dẹ̀ fẹ́ nǹkan kan nídìí ẹ̀ ju kó gba justice pé àánú abiyamọ, àwọn nìkan ló máa rúyè. Aláàjì o, ẹ kọ date sílẹ̀, àwọn nìkan náà máa rúyè. Ṣé wá rí gbogbo àwọn tó ń bú, gbogbo àwọn bloggers tó ń gbóòótọ́ dání, èmi ò ní kẹ́ má ṣe program. Ẹ ṣe program, tó bá sọ nǹkan tí ò dáa, ẹ fi ìtùbí ìnùbí bọ̀, kẹ́ má wá fi èpè ránṣẹ́ sí wọn àti bàbá ìmọ́lẹ̀ àti everybody. Hey, ìdájọ́ ń bọ̀, ìdájọ́ ń bọ̀. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń comment, tẹ́ máa ń ṣe oríṣiríṣi, tẹ́ máa tó yẹ pé wọ́n kàn pè yín wá ni pé kẹ́ wá jẹ́ viewers, tẹ́ ẹ̀ mọ̀ díẹ̀ ọ̀rọ̀ tẹ́ ló ń dá sí. Ah, hey, Aláàjì, ẹ kìlọ̀ fún wọn. Iná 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 inú wọn máa rọ̀ jóná lé wọn lórí. Ṣèbígbà tán bá ní ojú ni, ṣèbígbà tán bá rẹ́nu sọ̀rọ̀ ni, ṣèbígbà tán bá tí wọ́n bá lé etí ni.
Náà máa lè dá sí ọ̀rọ̀ tayé yìí. Wọn ò ní lè dá sọ̀rọ̀ tayé yìí mọ́. Ẹ máa wòran. So ẹ ṣọ́ra yín. À ń lórí platform yìí, tó bá ti gbé nǹkan wá fún Aláàjì, ẹ jẹ́ ká fi ká fara balẹ̀ dáadáa, ká má dẹ́nì kankan lẹ́jọ́. So èmi bí tèmi o, 50-50 ni. Wọ́n fẹ́ divert attention wa ni. Enough for the wise. Tó bá wù wọ́n kàn gbọ́, tó bá wù wọ́n kàn, tó bá ṣẹlẹ̀ tán, wọ́n á rántí ọjọ́ ìní yìí. Mo tún sọ ọ́ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ ń comment, tó ẹ pé tí nǹkan bá ti ń dàrú lẹ́ máa comment, ẹ máa instead of kẹ́ máa pe ẹ pẹ̀tù sí, ẹ tún máa da petrol sí ni. Gbogbo yín lẹ́ máa jìyà o. Gbogbo yín pátá lẹ́ máa jìyà pátá. Mi ò mẹ́ni tó lè jẹ́ ẹ jìyà torí nǹkan tó jáde ni. Èmi dẹ̀ sọ fún yín sìn, ẹ kọ date ní ìsílẹ̀, kó má jẹ́ pé ẹ fa ẹrù ẹlẹ́rù dání, ẹ pàǹtẹ̀tẹ̀ tiyín. Bó ṣe máa jẹ́ nìyẹn. Alhaji, arrest my case kí n má gbàgbó time. Ẹ ṣé gan. Happy weekend to everybody in the house. Bye for now. Grandma from UK.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà sí oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tán fi tọrọ ètò tún ti dọ́jẹ́.
Mo kí gbogbo ilé o, ìtẹ̀síwájú Aláàjì. Mo kí ayé o, mo dẹ̀ kí àǹtí Àdùfẹ́. Mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí DJ Babjé. Mo kí gbogbo àwọn fans KH Radio nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí gbogbo àwọn fans KH Radio wà. Mo kí gbogbo yín o. Ẹ dẹ̀ kú ìfẹ́, ẹ kú ìbéèrè o. Ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé gan. Aláàjì, mi ò sílé ni, mo travel ni. Mo travel ní ṣẹ̀dẹ̀ mọ̀ pé time Naija ó tún wà lọ yàtọ̀ sí time ti US, ó tún wà lọ wà ní, ó tún wà yàtọ̀ sí time ibi tí mo wà. Mo kàn lọ ṣe àwọn course kọ̀ọ̀kan láti ibi iṣẹ́ ni. So by the time tí n bá máa jí tí máa ṣe bọ̀, mo máa ń wo gbogbo ẹ̀ ní orí YouTube, mo máa ń padà wò. Ẹ ṣé gan, Ọlọ́run náà nífẹ̀ẹ́ gbogbo yín. Ẹ ṣé, mo dúpẹ́. Aláàjì, ṣe rí ti program tẹ̀ ń ṣe ní èní tẹ̀ ń sọ yìí, ṣe rí gbogbo nǹkan tí mo kàn rí lórí ọ̀rọ̀ yìí ni pé tí ìyá ńlá bá gbéyàn ṣánlẹ̀, kéékèèké ó máa máa gun orí ẹ̀. Òun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ká ní pé a níjọba tó dáa ní orílẹ̀-èdè Nàìjíríà ni, gbogbo nǹkan tá a bá tiẹ̀ ti gbàgbé, even àwọn tó ti máa wà lẹ́wọ̀n ga ti máa máa ka ọdún fún wọn. Ṣùgbọ́n nítorí pé gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ fans wa náà máa ń sọ pé orílẹ̀-èdè tá a ti bára wa ni, ó jẹ́ nǹkan tó burú jáì gan. Ẹ̀yin náà ẹ wò ó, ṣe rí game ní gbogbo àwọn people yẹn, gbogbo èyí tó kù game ló kù tó ń play sà. Mo ò ní tàn yín. Àti Yomi Fábíyì o, àti Kàrímọ́ o, láti ilẹ̀ wá ṣe pé gbogbo àwọn tiẹ̀ ti máa ń sọ̀rọ̀ Kàrímọ́ yẹn pé ẹ máa gbàgbé ọ̀rọ̀ ẹ̀, pé òun kàn wá ṣeré lórí social media, ó kàn fẹ́ popular ni, pé kò sí nǹkan kan tó fẹ́ fún justice for Mohbad. Ṣe rí Yomi Fábíyì náà, ṣe mọ̀ pé mo sọ ń gbà yẹn, mo ní evidence tó sọ pé òun ní, mo ní kó mú síta. Aláàjì, ṣé kò tí tó mú síta láti jọ ọjọ́ yìí ni? Ńgbà tó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ti sọ pé wọ́n ti ń dúnkokò mọ́ ẹ, ibikíbi tó bá wá wà, ọwọ́ òtún ẹ mọ́, kí ló wá ṣe ẹ́ tó fi gbé ẹ̀rí tó ní wà lọ́wọ́ ẹ̀ tó gbé síta? Ṣé rí gbogbo nǹkan tó wá kù táwọn people wọ̀nyí ń ṣe, Aláàjì, wọ́n ń play game ni. Wọ́n kàn play, wọ́n play upon intelligence gbogbo àwọn èèyàn tó ń wá justice ni. Ṣóye yín, Aláàjì? Ẹ̀yin náà ẹ wò ó, wọ́n sọ pé àdúrà kan ló ń chat, àdúrà kan kọ́ ló ń chat, ó ta fóun fẹ́yàn kan, kò ta fóun fẹ́yàn kan, gbogbo ẹ̀ náà game. Ká ní pé ìjọba Nàìjíríà jẹ́ ìjọba tó dáa ni, tó yẹ pé gbogbo àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí, tí gbogbo wọn tán ti wà nínú ẹ̀wọ̀n, tán ti wà ní ọwọ́ ìjọba, tíjọba ti ń fìyà jẹ wọ́n, gbogbo èyí tó ń ṣe wọn ní máa ṣe mọ́. And number one náà, èyí tó tún jẹ́ lẹ́ẹ̀kejì tí tó fẹ́ sọ ni pé, Aláàjì, Ọlọ́run má jẹ́ ká bá ẹbí burúkú tò. Ṣe eréyàn tó lẹ́bí rere kò mọ nǹkan tó lọ́n ṣe fóun, bọ́ọ̀n tiẹ̀ fún lówó, ṣùgbọ́n pé wọ́n kàn dúró tì í, wọn ò jẹ́ kí ògo ẹ̀ bàjẹ́, ìyẹn gan tọ́pẹ́. Ẹ máa wo oríṣiríṣi gbogbo àwọn tó ń ṣe wèrè káàkiri orí social media, ṣèbí ẹbí kan náà ti jáde, ṣèbílẹ̀ kan náà ti jáde. Bójú ò bá ti olè, ṣèbójú á tó lóko. Ṣùgbọ́n tó bá yẹ pé wọn ò tú àṣírí ẹbí wọn lórí social media, kan máa ṣe bí wèrè káàkiri, ẹbí wọn ò ní mọrú opportunity, wọn ò ní mọrú àánú tọ́lọ́run ṣe wọ́n. Ṣèbí èèyàn kan ni wọ́n tọ́dẹ̀ máa jáde sí orí ìlà, tó kọ́ máa sọ̀sọ́ kúsọ, tá a máa sọ pé ṣẹlẹ̀ kan náà làwọn ẹ̀ ti jáde. Irú ẹbí náà bẹ́ẹ̀ lẹ́bí bàbá Mohbad. Tí àwọn ọmọ bàbá Mohbad bá jẹ́ ọmọ gidi, Tí ìyàwó bàbá Mohbad bí ò tiẹ̀ fẹ́ mọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé ilé eré náà ló ti wá, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní máa ṣẹlẹ̀. Aláàjì, òun mo fi ń sọ pé ṣe rí ọ̀rọ̀ Mohbad, ẹ má kàn jẹ́ ká máa jíròrò lórí ẹnìkan bí n pé bóyá à ń wá justice, à ń wá justice, bó tiẹ̀ jẹ́ pé à ń wá justice lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa mú ẹ̀kọ́ tó jẹ́ pàwọn náà àtúnfi ṣe ìgbésí ayé wa, tó jẹ́ pé àtúnfi máa ṣe ẹbí wa, tá àtúnfi máa ṣe ilé wa, àtúnfi máa ṣe ọ̀nà wa. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn kó tó má rì pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí yìí, á go extraordinary miles pé at least kó ń wádìí ilé yẹn díẹ̀. Ṣóyè yín, Alájì? So ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ béèrè mi, tẹ́ nífẹ̀ẹ́ mi. Èmi náà nífẹ̀ẹ́ yín, èmi náà miss yín o, mo miss gbogbo program yìí o. So mo ti padà sí US nsìn, Alájì, máa wà lórí ètò déédéé. Ẹ ṣé, mo dúpẹ́.
Kò láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri.
A kí Alájà Daudu, mọ́mí, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ìyá àdínní QH Radio, akínpẹ̀, káàbọ̀ sórí ètò mọ́. Ẹ já tẹ̀wájú.
Hello, Alhaji. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ayé mo ẹ DJ Babjé, mú kí yín o, Alhaji mú kẹ́yìn náà, ayé gbangba, ayé kanẹ́dẹ bá ń káwọn náà, sísẹ alóyin lóhùn, mú káwọn náà, mú kí gbogbo ilé o, everybody. Mo ní kí èmi náà dá sí ní nǹkan tí ẹ̀ ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí. Ṣe rí, èmi náà gbọ́ bí mo ṣe rò ó, bó ṣe sọ lọ́dọ̀ láti snẹ́. Mo rò pé láti snẹ́ ní show ẹ̀, ó sọ wọ́n fún wọn ní task pé ẹni tó bá lè bá wọn rí fídíò, wọ́n á fún ní $50,000 or so, bí $15,000 ní o, bí euro ní, Ọlọ́run ló mọ̀. So mo rò pé wọ́n gbọ́ yẹn. Kàrímọ́, òun àti Yomi, Kàrímọ́ sọ fún Dàmọ́lá, òun àti DJ Bami kán lọ sọ́dọ̀ Àdúrà, kán ò bóyá wọ́n lè rí fídíò fóònù Àdúrà gbà tí wọ́n náà sùn sọ́dọ̀ ẹ̀ mọ́jú. Wà tán sùn sọ́dọ̀ ẹ̀, wọ́n jí fóònù Àdúrà. Tẹ bá dẹ̀ rántí ńgbà tí Mohbad kú gbàrà, ṣe mọ̀ pé wọ́n ní Àdúrà ló kọ́kọ́ mú fóònù ẹ̀gbọ́n ẹ̀ dání, bí a tó fi wá mú fún uncle ẹ̀, ìyẹn Chief Mbama, kí yẹn tó tún wá mú fún àǹtí ẹ̀, kí Àṣànà tó lọ mú. Ṣe mọ̀ pé yẹn ti lọ? Ṣe mọ̀ pé by so doing, gbogbo wọn á ti transfer nǹkan tó wà ní fóònù Mohbad, wọ́n lè ti copy ẹ̀, which is normal. So mo rò pé ìyẹn gbà táwọn DJ Bami àti Dàmọ́lá oníkólòs, torí ó mu kólòs ló fi wá lò, ló fi sọ pé ó hack account Àdúrà, ló fi wá email, ló fi wá ń text Yomi Fábíyì. Bó ṣe ń ṣe pẹ̀lú fún Yomi Fábíyì nìyẹn, wá ń sọ fún pé òun á fún ló bá ní kó ṣẹ̀dẹ̀ wọ́n pé ó ní kólòs ní Dàmọ́lá tó mú tibítibí ni, òun àtẹ̀yí àbúrò ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni wọ́n jọ ń mú ni. So yàmọ̀ any amount o máa kọ́kọ́ request fún òun lè ṣe rí pé 3 million, how much is 3 million? Bí mo fi rò pé nǹkan tó ṣẹlẹ̀ ni, kì í ṣe pé bóyá ó ta fóònù fàdùà, òun làdúrà wọn làdúrà ló wá lọ report ẹ̀, àti uncle ẹ̀ náà lọ report ẹ̀, ló fi arrest ẹ̀ yẹn. Bí èmi ṣe bọ́n ṣe bí wọ́n ṣe sọ lórí láti sinẹ́ nìyẹn o. Alright.
Ṣé àgbẹ̀ yìí náà sọ̀rọ̀ yẹn pé kò lè ta fóònù?
Kò lè ta fóònù for me. Èmi ò tiẹ̀ mọ̀ pé gbogbo eléyìí tiẹ̀ ń lọ, but to me, tá bá ní ká wò dáadáa lọ́dọ̀ tèmi o, èmi ò rò bí ó lè ta fóònù.
Ẹnìkan Tẹ́ ẹ sọ nìyẹn, ẹ já wo èyí tó tún wà níbàyìí náà.
Hello, Alhaji, ẹ kú ètò. Mo kí yín àwọn ẹ̀ka sàn. Jídé Babs, ẹ kú ètò, ẹ ṣé àlùfẹ́. Mo kí yín, mo kí gbogbo ilé, mo kí ayé bọ̀bọ̀, mo kí gbogbo àwọn tó wà ní back office àti gbogbo àwọn ẹbí aláyọ̀. Ẹ ṣé Alhaji, ẹ kújọ́ mẹ́ta, a kú sí mi ẹni àṣẹ púpọ̀ ẹ̀. Alhaji, nǹkan tí mo rí sí ètò tẹ́ gbé wá nípa wọ́n gbé fídíò jáde nípa Wùnmí tí Mohbad síta, àbí kò tí síta, àbí àbúrò ẹ̀gbọ́n Wùnmí ló gbé jáde tó fẹ́ fi gbowó. Ṣé rí Alhaji, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo ohun tá à ń sọ yìí ó dáa. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí, a ti sọ pé kì í ṣe pé a ní evidence.
Evidence is flying all over. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn nígbà tí Mohbad kú, gbogbo wọn náà ní evidence lọ́wọ́. Tán bá tiẹ̀ lè kámẹ́rà ẹ̀ kan fídíò ẹ̀, àwọn tó wà ńbẹ̀ live, their live evidences, their live testimony tó jẹ́ pé wọ́n láti lò is an exhibit in the court of law. Alhaji, ṣe wá rí ohun tí mo tún fẹ́ sọ ni wípé bá a ṣe ń sọ tó, àwọn ìjọba wa náà la máa darí ẹ̀ sí. Kí nìdí tá a máa fi darí ẹ̀ sọ́dọ̀ wa ni pé àwọn ò lágbára kankan láti ṣèdájọ́ fún wọn lẹ́yìn Ọlọ́run tá à ń bẹ̀. Ọlọ́run tá à ń bẹ̀ náà ló ń jẹ́ pé bóyá àwọn òótọ́ tó ń jáde ló fi ń jẹ́ ká rí. Tá a bá lọ síwájú, tá a lọ sẹ́yìn, even ká rí àdúrà, àwọn èèyàn ṣà ń pàdé Wùnmí ní coroner, wọ́n ti ràdúrà á ti torí ẹ̀ ká mú wọn, àbí kò yé yín, Aláàjì?
Bẹ́ẹ̀ni.
Because tá a bá ṣe yẹn, á dàbíi pé àwọn èèyàn wọ́n ń take laws into their hands. Àwọn ìjọba wa la máa dojú gbogbo ọ̀rọ̀ yìí kọ. Àwọn náà ní agbára lábẹ́ òfin tí wọ́n dẹ̀ ń gbọ́ wa lójoojúmọ́, tán dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, but they are failing to act. Alhaji, kí Wùnmí jáde lọ́la kó tiẹ̀ testify kó lóun lòun pa Mohbad, kó wá sọ pé bóyá ó ṣèèṣì ni, gẹ́gẹ́ bí fídíò tán ní ẹ̀gbọ́n àbábúrò ẹ̀ tó gbé jáde lórí fóònù àdúrà tán ní àdúrà tà fún un, tóun tún fẹ́ fi make owó. Alhaji, ibì kan náà tí wọ́n ní ta bá ju ọ̀bẹ sókè níbi gbagba, ibì kan náà ló máa bá múlẹ̀. Àwa public, àwa tá à ń jà, tá a jẹ́ activist fún true justice, kò sí ní ta fẹ́ ṣe because a lè tójú òfin mọ́lẹ̀. Ìjọba náà la máa ní pé kán act. Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ wá dúró investigation tó lóun ṣe for almost 2 months nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ lóbìnrin yìí ti sọ wípé àwọn ṣe investigation. Dr. Kẹ́mi dẹ̀ jáde, ó tún dárúkọ gbogbo àwọn tóun bá ṣiṣẹ́. Alhaji, kí náà ṣe sí i? Ohun tẹ́mi fẹ́ sọ ní kókó níbẹ̀ ni wípé, Alhaji, nígbà tí àwọn evidences tá a tún rí yìí yàtọ̀ sáwọn tá a ti rí, tó dẹ̀ jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ là ń gbọ́ pé wọ́n gbé evidence yìí jáde, which is an exhibit for the Lagos State Government, for the Nigerian police láti ṣiṣẹ́ wọn. Alhaji, ntẹ́mi máa rọ̀ wá ni wípé àwa activist tá a bá lè parapọ̀ ká kọ lẹ́tà sí Lagos State Government, kí a attach fídíò yìí yàtọ̀ séyìí tí Yomi Fabiyi ṣe, kí a highlight gbogbo àwọn evidences tí àwa ń rí, tá a dẹ̀ mọ̀ wípé yàtọ̀ sí àwa public pé à ń rí lórí social media, àwọn tó ń jẹ́ family àbí close ally tó wà ń bẹ̀, irú ìyá Mohbad, irú bàbá Mohbad, gbogbo àwọn key evidences nígbà tí bàbá Mohbad lọ tó láwọn rí ẹ̀jẹ̀, ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, ẹ jẹ́ ká collate gbogbo ẹ̀, ká wá attach ẹ̀, ká kọ sí Lagos State Governor, Governor Babájídé Sanwó-Olú, ká kọ sí Nigerian Police, ká kọ sí ilé ìgbìmọ̀ asòfin l'Àbújá, Senate àti House of Rep, National Assembly, àwọn méjèèjì. Ẹ jẹ́ ká sọ, ká kọ́ fún wọn gbogbo evidence tá a dẹ̀ fún Lagos State government ti Governor Sanwó-Olú, òun náà ní ká lò fún àwọn tó kù, ká kọ́ sí Lagos ìjọba federal government of Nigeria, President Bola Ahmed Tinubu. Ẹ jẹ́ ká kọ́ so that wọ́n á sọ nípa tiwa pé àṣewọ̀n tá a lè ṣe, gbogbo ohun tá a lè rí. Alhaji, a lè tẹ ojú òfin mọ́lẹ̀, a lè ṣèdájọ́ fún gbogbo àwọn tọ́mọ̀ nípa ikú Mohbad. Ká tiẹ̀ sọ pé bóyá fídíò show pé Wùnmí ó ti Mohbad ṣubú ni, Alhaji, nǹkan kan ló máa ṣokùnfà. Kí ni nǹkan tó fà tó fi ń di pé àǹtí ra ẹni ṣubú? Kí ni nǹkan tó dé tí Mohbad fi ń sọ wípé òun fẹ́ jọmọ sí inú kànáà àbí sínú odò? Gbogbo àwọn nǹkan yìí, evidences yẹn, jẹ́ ká collate ẹ̀. Wọ́n ní ìṣẹ́ kì í déédéé ṣẹ̀ á ní nǹkan tó dé.
Tí ò bá nídìí.
Ẹ jẹ́ ká pa á pọ̀, Ìyẹn ni nǹkan tí mo fẹ́ sọ. Aláàjì, ẹ máa bètò lọ. Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé gbogbo ilé o. Ọlọ́run á fún wa ní justice tá à ń fẹ́. Ó dàbọ̀ sá, bye.
Tó DJ Babji.
Alhaji.
Àwọn èèyàn ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ẹgbẹ́ táwọn fáǹsì wa tí wọ́n bá sọ̀rọ̀, kò sí ìkankan nínú ọ̀rọ̀ wọn tó máa ṣe kó dànù.
Bẹ́ẹ̀ni, kò sáṣàdànù rárá.
A gbọ́ oríṣiríṣi. Kí ni kókó tí ẹ fẹ́ fi round it up kó tó nípa máa lọlé?
Ẹ Alhaji, n tó wà nílẹ̀ yìí náà ni wípé.
Ẹ̀yin náà dẹ̀ ti sọ pé ẹ rò pé ó lè ta fóònù.
Èmi ò rò bó lè ta fóònù.
So wọ́n làwọn kan lọ sun ilé rẹ̀ ní owó dọ́là tí wọ́n promise làwọn yẹn rò pé Jésù kò lè dálẹ̀.
Mo he ni.
Àfi káwọn ó tètè he.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lọ lọ́dọ̀ tèmi, ó ta fóònù fún kinní kan, ó ta fóònù fún kinní kan, wọ́n kọ̀ fi yẹn ṣe cover up ni. Bóyá lọ jí fóònù ni o, bóyá lọ ṣe gbá ni o, kò tiẹ̀ wá kan èmi, but èmi mọ̀ pé tó bá tú, tó bá ṣe kúlẹ̀, tó bá ṣe findings wọn, kò ṣe pé bóyá ó ta fóònù. Èló ló fẹ́ ta fóònù fún Dàmọ́lá? Dàmọ́lá tó máa rí tó rí gẹ́gẹ́ bí bro, tó rí gẹ́gẹ́ bí family ẹ̀. Ká tẹ̀sọ́ pé bóyá kí wọ́n ṣe ọmọ ìyá wọn, ṣe ọmọ bàbá àbí nǹkan kan, but wọ́n ti ríra wọn gẹ́gẹ́ bí normal brothers.
Àbí ẹ téèyàn bá jọ ń sùn, téèyàn bá jọ ń jí, kò tí ó ti kú òní kiri fún yàn.
Tó bá tiẹ̀ máa wá tà á, kó lè ta pátápátá ẹ̀, ó máa mú fún, so ó lè ti wá gbàgbé pé ok, fine, kóhun àbí kó jẹ́ pé ó ní bóyá fóònù ẹ̀ ní problem, ó ní máa lo fóònù mi for a while. Ó possible bẹ́ẹ̀.
Àmọ́ kókó náà ọ̀rọ̀ ni pé fídíò nù fóònù yẹn gangan òun làwa bá lọ́rọ̀.
Fídíò nù fóònù yẹn gangan Làwa bá lọ́rọ̀. Fídíò yẹn náà dẹ̀ ni wípé ṣé pé àdúrà lè ní irú fídíò yìí lọ́wọ́.
Kókó ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n jí fóònù ẹ̀ ní o, ọta fóònù ní o, ṣé pé ó lè nírú fídíò yẹn lọ́wọ́ kó dẹ̀ ṣe pẹ́m.
Fídíò yẹn lọ́wọ́ Kó dẹ̀ máa parọ́ pé Prime Boy lòun suspect, Alhaji.
Ìyẹn ló tiẹ̀ wá burú jù.
Alhaji, máa wish pé ká pe Prime Boy pé kó press charges tá a bá fẹ́ rú ìdòdó ọ̀rọ̀. Ṣé wọn pé angle yẹn tún ti yàtọ̀?
Bẹ́ẹ̀ ni, ó tún ti yàtọ̀.
Ó pè mí pé ó lọ testify ní kínní, ó ní èmi lòun suspect pẹ̀lú tá a rí yìí. Ṣé pé ó ní fídíò yìí lọ́wọ́, ó dẹ̀ tún sọ pé mi lòun suspect, ìbanilórúkọ jẹ́ nìyẹn. Èmi náà fẹ́ gba bíi 20 million àbí 50 million lọ́wọ́ ẹ̀.
Mọ́ ló fi wà.
Alhaji, bí ó ṣe ní rojọ́, mo fẹ́ wúri. Ẹ jẹ́ ká tibẹ̀ yẹn wò. Bí ó ṣe ní rojọ́, mo fẹ́ rí.
Ok, ẹ já máa gbàbẹ̀ yẹn lọ nígbà yẹn. Ká dúpẹ́ lọ gbogbo àwọn oníyàn àtọlọ́bẹ̀ tí wọ́n ti bá wa jẹ́.
Wọ́n ti try. Oníyàn àtọlọ́bẹ̀ nìkan lẹ dárúkọ. Ẹ dárúkọ ní tá a fi jẹ́, bóyá chicken ni o, bóyá ẹja ni o.
Bẹ́ẹ̀ni. Ìgbà tẹ́ ẹ̀ fi kankan nu ọbẹ̀, kí la fẹ́ dákú mọ́?
Àṣà lè máa jà sàn ọbẹ̀.
Ẹ ti fún ajẹ lásán náà already.
On this note, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹdìyẹ tí wọ́n ń bí. Ẹdìyẹ tí wọ́n ń gánà.
Àtẹ bá lè gbé bàbá kérésì.
À ń gbé bàbá kérésì, àmọ́ tá a bá ti rẹ́ dìyẹ tá a ti gán ní àfíjì ẹdìyẹ lọ́kàn, ẹdìyẹ lọ so mọ́lẹ̀ yìí.
Ṣé ẹ̀dì ẹlẹ́yà súnmọ́ ṣòkòtò, ẹ súnmọ́ ṣòkòtò bàbá kérésì?
Aláàjì, mo lè fi kọ́ ọrùn níbi tó dé yìí, mo lè fi ẹdìyẹ kọ́ ọrùn níbi tó dé yìí. Ọdún lọ sópin, bàbá mímọ́ fìjọ ẹ̀ṣọ́ wa lágbẹ́rẹ́ Elédùmarè, ẹ lágbẹ́rẹ́ Elédùmarè, ìbànújẹ́ àní fi ṣọdún, ẹ ayọ̀ ìfọkànbalẹ̀ la máa fi ṣọdún. Ẹ ó kéré ó pọ̀, ìbànújẹ́ ò ní mọ̀nà lé wa, kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan lágbára Elédùmarè. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. A ò nílùú jù báyìí lọ fún ètò ní wákàtí ọ̀wọ̀ yìí. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Tó adúpẹ́ lọ́wọ́ ara wájú, àdẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà lẹ́yìn, ẹ̀yin tí ipa àjọ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí náà, àdúpẹ́ lọ tí náà pé Ọlọ́run nípa náà fẹ́ àtúbọ̀ jọ máa ríre bára wa ṣe. Ìpolówó tí lè ṣe Renix Connect òun náà dàfi máa dágbére. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá.
Bá wà ní ìpele yìí máa jẹ́ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.